Oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa lónìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o, ọba tó ń ṣe ìyanu ńlá nínú ayé wa, ọba tí ò fi wá sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá, ọba tí ò jẹ́ kí ìmọ̀ òkùnkùn, èyí tí ò jẹ́ kí ìmọ̀ ọ̀tá kó borí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti fún ìyanu rẹ̀. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tí Ọlọ́run fún wa lónìí. Ẹ pa gbogbo fún ìyanu àti ògo rẹ̀. Olúwa máa ṣeun o. Olúwa máa ṣeun ní gbogbo ọ̀nà mi. Olúwa máa ṣeun lórí ayé mi. Olúwa máa ṣeun ní gbogbo ọ̀nà mi lónìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run yìí. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ọba tí ò fi mí sílẹ̀ rí. Ọba tó ń dúró tì mí. Ọba tí ò jẹ́ ká kẹ́gàn mi láyé. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣe lórí ayé mi o. Ọlọ́run ìyanu mà ṣe. Ẹni tó ń bọ́ ọ ṣe, ọba tó ń gbèrú rẹ. Ọba tí ò jẹ́ kẹ́rù kó wọ̀ ọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, mo dúpẹ́ o. Àǹfààní ńlá tó fún ọ àti oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà níwájú rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tẹ́nìyàn bá mọnú rò, yóò mọ pẹ́ dúró. Ẹ ká fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run yìí pé Olúwa mà ṣeun. Ọlọ́run mi ò mà ṣeun. Ọlọ́run ìgbàlà mi ò mà ṣeun o. Mẹ́ kó dúpẹ́, mẹ́ kó dúpẹ́. Èní lọ́jọ́ kẹjọ oṣù kẹwàá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní ńlá yìí èyí tí Ọlọ́run fún wa. Oore ọ̀fẹ́ ńlá ni láti wá síwájú Ọlọ́run. Oore ọ̀fẹ́ ńlá ni láti tọ̀ Ọlọ́run wá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó mà ṣeun. Kí ni fi san oore rẹ, bàbá? Kí ni fi san ìyanu tó ní fún mi? Kí ni fi san ohun ògo tí ìwọ Ọlọ́run ń ṣe? Kí ni fi san ohun ẹwà rẹ? Ṣe kú rẹ lórí àgbélébùú èyí tí ó kú fún ọ ní? Ọba tó kú fún ọ kí ìyà má bàa jẹ ọ́, kí ṣùgbọ́n bá gbárí rẹ sọnù, kó o lè ní ìgbàlà ọkàn, kó o lè ní iye iyebíye. Fẹ́ kó o dúpẹ́ níbikíbi tó bá wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run ó ṣeun o. Oṣù kínní, oṣù kejì, títí tó fi dé ìkẹwàá, ọba tó pọ̀ ọmọ ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tó bẹ̀rẹ̀ rẹ̀ èyí tí hàn tí ẹ̀ rí, ṣùgbọ́n oore ọ̀fẹ́ ńlá ni. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Ọlọ́run, mo mà dúpẹ́ o. Ọlọ́run, mo mà dúpẹ́ o. Ọlọ́run, mo mà dúpẹ́ o. Jésù Kristi, mo dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mẹ́kọ̀ọ́ dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ó mà ṣeun o. Jésù ó mà ṣeun o. Jésù ó mà ṣeun. Akọ́dá ayé, Ọlọ́run ìgbàlà ó mà ṣeun. Ọlọ́run ìyanu ó mà ṣeun. Jésù ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù ó ṣeun. Jésù ó mà ṣeun o. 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 Akọ́dá ayé gbà Ọlọ́run mi. Akọ́dá ayé, Ọlọ́run ìgbàlà mi. Bàbá mi ó ṣeun. Jésù ó ṣeun. Jésù ó ṣeun. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. N fẹ́ kó o dúpẹ́ níbi tó bá wà yẹn. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ọba onílé ayọ̀, ẹ gbéga. Ọba ẹlẹ́rù níyìn, mo gbéga. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga bàbá. Ọba onílé ayọ̀, mo gbéga bàbá. Ọba ẹlẹ́rù níyìn, mo gbéga, mo gbéga, mo gbéga, mo gbéga, mo gbéga. Mo dúpẹ́ o. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá bàbá. Ọba onílé ayọ̀, ẹ gbéga. Ọba ẹlẹ́rù níyìn, mo gbéga. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ ní pàtàkì. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo gbé ọ̀gá. Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun.
Jésù ṣe o, Ọlọ́run ìyanu ṣe o. Jésù ṣe, dúpẹ́ lọ́wọ́. Ó fẹ́ kó dúpẹ́, ó fẹ́ kó wá síwájú rẹ̀ pẹ̀lú ohun tọ́pẹ́, pẹ̀lú ohun ìyìn. Jésù ó mà ṣeun. Jẹ́ fohùn rẹ̀ yìn. Jésù ṣe, Ọlọ́run ìyanu ó mà ṣeun o. Jésù ó mà ṣeun, Jésù ó mà ṣeun. Àwa yìn ọ́, Ọlọ́run mi, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Bàbá, àwa yìn ọ́, Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Bàbá, àwa yìn ọ́, Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé kábíyèsí ìwọ lolúwa. Bàbá, àwa yìn ọ́, Ọlọ́run, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Èmi yìn ọ́, Bàbá Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Bàbá, èmi yìn ọ́, Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, kábíyèsí ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun. Bàbá, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá. Mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá. Bàbá Jésù mi, bàbá, ó ṣé o. Kábíyèsí, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun. Bàbá àgbà o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Orí thank you, sir, o. Bàbá mi, ó mà ṣeun. Thank you, sir, o. Bàbá mi, ó mà ṣeun. Thank you, sir, o. Bàbá mi, ó mà ṣeun. Bàbá, thank you, sir, o. Bàbá mi, ó mà ṣeun. Thank you, sir, o. Bàbá mi, ó mà mọ́pẹ́ wá. Thank you, sir, o. Bàbá mi, ó mà ṣeun. Thank you, sir, o. Bàbá mi, ó mà dúpẹ́. Thank you, sir, o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó mà ṣeun. Ọba tó dá mi sí, ó ṣe. Alágbára gíga láyé. Thank you, sir, o. Bàbá mi, ó mà ṣeun. Ọba tí ò jẹ́ kójú tì ẹ́ sẹ́. Ó mà ṣeun láyé. Bàbá mi, ó mà ṣeun. Bàbá ó ní thank you, sir, o. Olórí ogun, ó mà ṣe sẹ́. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí tó bá wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá mímọ́, mo ní thank you, sir, o. Alágbára, ó mà ṣeun láyé. Mi gbọ́, ó mà ṣeun. Bàbá, thank you, sir, o. Olórí ogun, ó mà ṣeun sẹ́. Thank you, sir, o. Bàbá mi, ó mà ṣeun. Mo ní thank you, sir, o. Ọlọ́run ayọ̀, ó mà ṣeun sẹ́. Thank you, sir, o. Bàbá mi, ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó mọ nǹkan tó o fẹ́ sọ. Ó mọ nǹkan tó o fẹ́ wí níwájú rẹ̀. Ó Ó mọ ẹ̀dùn ọkàn rẹ. Ọ̀pọ̀lọpọ̀ àní bá gbàdúrà, àkókò tí ń bá lò nú àdúrà lọ́lọ́run á fi gbọ́ àdúrà rẹ. Ó mọ ohun tó fẹ́ sọ. Bàbá dáadáa ni Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá yìí o. Kí ni fi san oore Jésù? Kí ni fi san oore rẹ? Bàbá mi ò mọ̀ ṣeun o. Akọ́dá ayé mi ò ṣe o. Jésù ò ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo mọ̀ ṣe ọ́. Ó sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ṣẹ̀ ọ́ lónìí. Gbogbo àṣírí mi pátápátá, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tó lè mú ìdènà wá tàbí ìjákulẹ̀ tí ò ní jẹ́ kí n rí ọ, gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ní jẹ́ kí n rí ọ lónìí, Ọlọ́run jọ̀ọ́ dárí àṣírí mi jì mí. Ọlọ́run, mo ṣẹ̀ ọ́ o. Bí ìpín tí ẹlẹ́ṣẹ̀ bá máa rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, ó ní olódodo ńlá dárí gbogbo àṣírí jì o, èyí láti wẹ̀ mọ́ kúrò nú ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ ká sọ fún Jésù, Olúwa, mo ṣẹ̀ ọ́, ẹlẹ́ṣẹ̀ ni mi. Ó ní pé tá a pa ní ẹ̀ṣẹ̀, ó ní à ń tanra wa jẹ ni o. Ó ní òtútù kò sí sínú wa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá máa rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run, Ọlọ́run ṣetán láti dáríjì í. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run ká lè máa bẹ̀rù rẹ̀. Ó sọ fún Jésù, Olúwa, dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ní jẹ́ kí n rí ọ lónìí, gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ní jẹ́ kó farahàn lórí ayé mi, gbogbo ẹ̀ṣẹ̀ mi ní orúkọ Jésù èyí jẹ́ kí ògo rẹ kó farahàn lórí ọ̀nà mi gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ní jẹ́ kí àdúrà mi gbà, Ọlọ́run jọ̀ọ́, Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù, ó yá pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ tá a ta sílẹ̀ lórí àgbélébùú ní orúkọ Jésù fún ìwẹ̀ mímọ́, ní orúkọ Jésù fún ìfọ̀mọ́ ayé mi o, ó yá lórúkọ Jésù, ó yá wọnú ayé mi wá. Olúwa, dẹ̀jẹ̀ rẹ sí mi lórí o. Ó yá dẹ̀jẹ̀ rẹ sí mi lórí. Ọmọ Ọlọ́run, gbàdúrà bí kí Ọlọ́run kó dẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ sí ọ lórí, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́ tilétilé, wẹ̀ mí lórúkọ Jésù, wẹ̀ ọkàn mi, wẹ̀ ayé mi, wẹ̀ ẹ̀ṣẹ̀ mi, wẹ̀ ọ̀nà mi gbogbo. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lónìí. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ètà ta sórí àgbélébùú, ẹ̀jẹ̀ tá àgùntàn tá ta nítorí tèmi. Ọmọ Ọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lónìí ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi, wẹ̀ ẹ̀ṣẹ̀ mi, wẹ̀ orí mi, wẹ̀ ilé mi. Ah, bàbá, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù makuta librataya, ẹ̀jẹ̀ náà, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lónìí. Ó yá bẹ̀ sí wẹ̀ àbàmọ́ sọnù, ó yá bẹ̀ sí wẹ̀ àṣetì sọnù. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù màkàídà. A ọmọ Ọlọ́run, sọ fún Jésù lọ́wọ́rọ́, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi lónìí. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ilé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ orí mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọkàn mi. Mú àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó sọ fún Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó yá ra ayé mi padà. Ẹ̀jẹ̀ Jésù ra ọ̀nà mi padà. Ata ẹ̀jẹ̀ náà sílẹ̀ fún ayé rẹ ni. Ata ẹ̀jẹ̀ náà fún ọ̀nà rẹ ni, kó má bàa wọnú ogun lọ, kó ogun ayé má bàa borí ayé rẹ, kó ogun ayé má bàa gbé ọ sọnù. Àtẹ ẹ̀jẹ̀ náà nítorí tìrẹ ni. Ó yá, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá lónìí o, ó yá wẹ̀ ayé mi, wẹ̀ ọ̀nà mi o, ó yá ṣe ìràpadà ayé mi lónìí. Làpàtó bradalia. Ọmọ náà bẹ̀rẹ̀ sí gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, sọ fún Jésù lọ́wọ́rọ́ kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́ lónìí. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi. Ó yá wẹ̀ orí mi ní orúkọ Jésù. Mọ́sọ́tòtò lẹ́gàbà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Ó yá gbàdúrà, sọ fún Ọlọ́run. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní wẹ̀rí wẹ̀rí o, wẹ̀rí mi o, wẹ̀rí wẹ̀rí o, wẹ̀rí mi o, bàbá, orí mi máa gbà bọ̀dé, wẹ̀rí mi o, bàbá, wẹ̀rí wẹ̀rí o, wẹ̀rí mi o, fẹ̀jẹ̀rẹ̀ wẹ̀ mí, wẹ̀rí wẹ̀rí o, wẹ̀rí mi o, ó yá orí mi máa gbà bọ̀dé, wẹ̀rí mi o. Kéèyàn lówó láyé orí yàn má gbà bọ̀dé. Kéèyàn kàwé láyé Jésù nìkan ni ló lè ṣèwòsàn láyé. Ó ní wẹ̀rí wẹ̀rí o, wẹ̀rí mi o, ìgbọ́sẹ̀ wẹ̀rí wẹ̀rí o, wẹ̀rí mi o, bàbá orí mi máa gbà bọ̀dé wẹ̀rí mi o. Ó yá, wẹ̀rí wẹ̀rí o, wẹ̀rí mi o, bàbá wẹ̀rí wẹ̀rí o, wẹ̀rí mi o, orí mi máa gbà bọ̀dé wẹ̀rí mi o. Ó ní wẹ̀rí wẹ̀rí o, wẹ́lẹ̀ mi o, wẹ́rí wẹ́rí o, orí mi o ṣá, orí mi máa gbà bọ̀dé wẹ́rí mi o. Bàbá wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o, ó ní kó fọ ayé rẹ mọ́. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o, àbàwọ́n gbogbo, orí mi máa gbà bọ̀dé wẹ́rí mi o. Bàbá ó ní kórìí mi máa gbà bọ̀dé wẹ́rí mi o. Ó yá, orí mi máa gbà mí gbọ́ ẹ̀rí mi. Bàbá ó ní kórìí mi máa gbà bọ̀dé ẹ̀rí mi. Bàbá orí mi máa gbà bọ̀dé ẹ̀rí mi. Ìgbọ́ ní káyé mi máa gbà bọ̀dé sá. Orí mi máa mi gbọ́ ẹ̀rí mi. Kò wá sí ọkàn rẹ payá, orí máa gbà bọ̀dé ẹ̀rí mi. Ayé orí mi máa gbà bọ̀dé ẹ̀rí mi. Bàbá ó ní káyé mi máa gbà bọ̀dé ẹ̀rí mi. Bàbá orí mi máa gbà bọ̀dé ẹ̀rí mi. Ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run, orí Olúwa wẹ̀ mí lónìí. Ọ̀pọ̀lọpọ̀ orí ayé, ọ̀pọ̀lọpọ̀ ayé ẹlòmíì ló ti gbà bọ̀dì láyé. Ó sọ fún Jésù, ayé ń pe nípa o, ayé ń ràn yàn lọ sọ́run, ayé ń ba ayé ẹni jẹ́. Kó lẹ́wà lọ́wọ́, kójú ẹ gún régé, yóò mi pé káyé kó má yí ayé, kó má yí ara yẹn má ẹrẹ̀. Ọlọ́run nìkan ni kò jẹ́ kó orí èèyàn kó gbà bọ́dé. Ọlọ́run jọ̀ọ́, ó yá, wẹ ayé mi lónìí, kórìí mi má gbà bọ́dé. Moratali abo sitelibra moroto prekatalize kepaurada. Ó yá, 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 ó yá. Ní orúkọ Jésù, kórìí mi má gbà bọ̀dé láyé. Ah, makai basaida. Ó yá, ó yá, ó yá, Ọlọ́run alààyè, ní orúkọ Jésù, mo ní kí orí mi má gbà bọ̀dé. Ó yá, lórúkọ Jésù, kí ayé mi má gbà bọ̀dé. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù, wẹ ayé mi lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo fẹ́ lérò pé àwọn tó wà lórí app Àkókò Ayọ̀ Mi yẹn tàbí lórí TuneIn, mo lérò bóyá ẹ̀ ń gbọ́ mi. Mo fẹ́ mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ mi. Tó bá wà lórí TuneIn yẹn tàbí lórí Àkókò Ayọ̀ Mi, mo fẹ́ lérò bóyá ẹ̀ ń gbọ́ mi. Mo fẹ́ mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ mi. Hallelujah, hallelujah. Ó sọ fún Jésù, àníṣe, àníṣe orí mi bá kó má gbà bọ̀dé láyé. Lọ́jọ́ pípẹ́, láàrin òru, mo bẹ̀rẹ̀ sí gbórúkọ mi. Ẹnìkan pè mí, ó ń pè mí, ó ń pè mí. Mo bá sá lọ, mo lọ bá wọn, lọ bá yẹn tó bí mo ní, sẹ́yìn lẹ̀ ń pè mí? Wọ́n ní àìwá, èmi kọ́ omi ìpè ẹ́ o, má dáhùn o, má dáhùn o. Ó sọ fún Jésù sẹ́, ó yá, Ọlọ́run àlàyé, orí mi ò gbúdọ̀ gbà á. Àbọ̀dé ènìyàn ni rotayadaba, àbọ̀dé kú ni loprakai masaida podiada. Ó yá, ó yá, yá, orí mi ò gbúdọ̀ gbà bọ̀dé. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ìlú òyìnbó òfin kò gbọ́ ọ, Ọlọ́run nìkan ni. Orí mi ò gbúdọ̀ gbà bọ̀dé sẹ́. Ó yá, wẹ́ríwẹ́ríwẹ́ ayé mi lọ. Ó yá, wẹ ọ̀nà mi gbogbo. Làkàtàyè màkàrí basaida. Ó yá, ó yá, ó yá, ó yá, Ọlọ́run àgbáyé, ó yá, wẹ orí mi lónìí ní orúkọ Jésù, kí àṣetì má wọnú ayé mi wá. Ó yá, wẹ orí mi lónìí ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà kó sọ fún Ọlọ́run. Ó yá, ó yá, sọ fún Ọlọ́run, orí mi ò gbúdọ̀ gbà àbọ̀dé níṣẹ́. Ó yá, ó yá, Ọlọ́run, gbàdúrà, wẹ orí mi lónìí, wẹ ayé mi lónìí. Ó yá, ó yá, màkàrí basaida. Ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà.
Ní orúkọ Jésù, ó yá, orí mi ò gbúdọ̀ gbà bọ̀dẹ̀. Ní orúkọ Jésù, iṣẹ́ mi ò gbúdọ̀ gbà, ọ̀nà mi ò gbúdọ̀ gbà. Ó yá, ó yá, gbàdúrà. Àníṣe orí mi ò gbúdọ̀ gbà bọ̀dẹ̀. Rokakalia lè ratalia masuto preketelia mayagato sekete. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́. Àníṣe orí mi ò gbúdọ̀ gbà bọ̀dẹ̀, orí mi ò gbúdọ̀ gbà bọ̀dẹ̀. Ní orúkọ Jésù, ayé mi ò gbúdọ̀ gbà àbọ̀dẹ̀ kú ni mi gbúdọ̀ gbà àbọ̀dẹ̀ àṣetì ni. Ó yá, ó yá, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, gbogbo agbá tí fi ń lọ ayé mi. Bíbélì pé kò sọ pé wọn ò ní fi wá. Gbogbo agbá tó fi àìbọ̀dẹ̀ àṣetì lọ, ọ̀pọ̀lọpọ̀ wọn fi lọ torí ẹ̀ bá ti gbà ó gbà nù. Mo sọ ọmọdé kan, mo ní arákùnrin kan, arábìnrin kan sọ pé ẹ arákùnrin yìí, mo kàn ní ká fún ní ìkó ni o. Wọn lérò pé ìkó yẹn yóò pa láyé, wọn rò pé ìkó yẹn yóò yí ayé rẹ̀ dànù. Akànnì ká fún ní ìkó lórí ni. Orí ìkó tán fún lórí ló gbà kú. Kò ń ṣèkó ojúkorojú o, ìkónú ẹ̀mí náà gbà lórí. Ó sọ fún Jésù, àníṣe orí mi sẹ́, ní orúkọ Jésù, àbọ̀dì táyé fi ń lọ̀ ọ́, àbọ̀dì àrọ́mọbí táyé fi ń lọ̀ ọ́, àbọ̀dì àṣetì, àìróhun àkàbàrò kójọ, ká máa níbi ìsinmi láyé wàyí làkàyèbà àṣetì, ó yá, lórúkọ Jésù sẹ́, ìwórí mi ò gbúdọ̀ gbà. Ó yá, ó yá, kàn lónìí o. Lè kàtáyà mọ̀sótòtò, ibi tó bá ti ń pe orí ẹ̀ níbẹ̀, ní orúkọ Jésù, mọ̀sóbraga, ibi tó bá ti ń pa ayé mi níbẹ̀, ní orúkọ Jésù, máa ń fi àṣetì lọ ìrìn àjò mi, ní orúkọ Jésù. Ó yá, ó yá, kàn lónìí o. Ó yá, kọ̀, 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 ní orúkọ Jésù. Màlàkàtàlíkàyà, gbàdúà, gbàdúà sẹ́, ní orúkọ Jésù, pé orí rẹ ò gbúdọ̀ kọ̀ àbọ̀dè nìkáyà dẹ́sẹ̀ka, ní orúkọ Jésù. Àníṣe orí mi ò gbúdọ̀ kọ̀ ní orúkọ kọ̀kọ̀ lónìí o. Kórí ẹ kókó àbọ̀dè lónìí ní orúkọ Jésù, kókó àṣetì lónìí ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúà, ẹni bí ènìyàn ètè tí ń lé ayé mi láré, ẹni bí ènìyàn ètè ń lé iṣẹ́ tí tẹ́ni bí ènìyàn bá ti kú òun ayé rẹ, ó rí i pé ọ̀nà àlà. Ẹni bí ènìyàn láyé kò yẹ kí mo fara pamọ́ fún ẹ, jẹ́ kí n má gbé fóònù rẹ̀ kọ́ olómógún yẹn ṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àní ẹ má gbé fóònù wọn, ẹ má bá wọn sọ̀rọ̀. Ó gbé, ó gbé, wọ́n mọ ibi tó wà. Èmi ìfẹ́ bá wọn sọ̀rọ̀ ni, mi ìfẹ́ lọlé, àfi tọ́lọ́run bá sẹ́ kó má lọ o, tọ́lọ́run bá ní kó má lọ, má lọ o. Ẹni bí ènìyàn tí ń lé alẹ́ ńlá ètò sátítí fún tó sì ń lé ọ, o sá lójúkorojú, olóògbé fóònù wọn lójú àlá wọn ti wà ń bọ̀. Ó yá, ó yá, lórúkọ Jésù, agbára àjíǹde o, ó yá, ṣẹ́ wọn lógun lónìí, ó yá, dá wọn lẹ́yìn. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, sọ fún Ọlọ́run. Màsótòtò láprakàtà, ẹni bí ènìyàn lò sí kéré kàtà ètí lé ayé mi lárẹ́, ó yá, ó yá, lórúkọ Jésù, ó yá, ṣẹ́ wọn lógun, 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 ṣẹ́ wọn lógun. Ó yá, gbàdúrà, ẹni bí ènìyàn ní orúkọ Jésù ètí lé ayé mi lárẹ́, ẹni bí ènìyàn ní orúkọ Jésù ètí lé iṣẹ́ mi lárẹ́, ètí lé ògo mi lárẹ́, ètí lé ọ, ó yá, ṣẹ́ wọn lógun bàbá. Ó yá, ó yá, ó yá, màsótótótó ní prataya. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní bàbá gbọ́ náírà kógo mi ọ̀sẹ̀, bàbá gbọ́ náírà kógo mi. Mo ní bàbá gbọ́ náírà kógo mi ọ̀, bàbá gbọ́ náírà kógo mi. Mo ní bàbá gbọ́ náírà kógo mi jáde sọ, bàbá gbọ́ náírà kógo mi. Ọwọ́ rẹ̀ dá. Mo ní bàbá gbọ́ náírà kógo mi yọ, bàbá gbọ́ náírà kógo mi.
Gbọ́, mo ní bàbá, mo ní bàbá gbọ̀nà àrà kógo rẹ̀ yọ, bàbá gbọ̀nà àrà kógo. Ṣí ọkàn rẹ payá, bá gbọ̀nà àrà kógo mi, bàbá bá gbọ̀nà àrà kógo. Mo ní kógo rẹ yọ, kógo mi yọ. Mo ní kógo mi yọ, kógo mi yọ o, bàbá gbọ̀nà àrà kógo mi láyé, bàbá gbọ̀nà àrà kógo mi gbọ́. Mo ní bàbá gbọ̀nà àrà kógo rẹ yọ sẹ́, bàbá gbọ̀nà àrà kógo. Gbogbo àjọ lọ́wọ́ gbogbo mi kó kúrò láyé, bàbá gbọ̀nà àrà kógo rẹ, bàbá bàbá gbọ̀nà àrà kógo mi, bàbá gbọ̀nà àrà kógo mi yọ ó, bàbá gbọ̀nà àrà kógo. Ó yá, gbàdúrà sẹ́, bàbá gbọ̀nà àrà kógo. Àyà sàkàtàtà, bàbá gbọ̀nà àrà kógo mi yọ. Ó gbàdúrà, abọ́ afọ́dògbò ògo ayé mi lónìí, ẹ palẹ̀ mọ́. Ó tó gẹ́ o, Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Ó rìnrìn àjò, ó rìnrìn àjò, ò rí nǹkan kan. Ó wà ń bẹ̀, ó wà lẹ́nu iṣẹ́, ò rí nǹkan tọ́ka sí. Ọ̀yá, gbogbo agbáde ń dọ́wọ́ bò ògo ènìyàn láyé. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ dọ́wọ́ bò ògo. Wọ́n rí ti Jésù, wọ́n fẹ́ dọ́wọ́ bò ó. Àfi ẹni tí ò bá lógo láyé ò ní le. Àfi tó o bá lógo pé mi lógo ẹnìkan ni mi lógo kí láyé mi ń yá sí. Ṣùgbọ́n táyé rẹ bá ní ògo, ayé ò lé o. Wọ́n rí ògo Jésù, Hẹ́rọ́dù nípa ẹmọ ẹ palẹ̀ rẹ̀ mọ́, ẹ pàdánù. Ó yá, ó yá, ó yá, Ọlọ́run alààyè. Wọ́n yá, gbọ̀nà àrà ògo mi jó bú jáde. Ògo iṣẹ́ mi, ògo ìrìn àjò mi, ó ti wà ń bẹ̀, ó ti wà ń lù yẹn lọ́jọ́ pẹ́. Ò rí bó, ò rí bí tó gbà sí. Ó yá, ó yá, Ọlọ́run alààyè. Masaida káìdì àrí asakata. Ó yá, gbọ̀nà àrà gbòògo mi yọ. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Màtó brigada. Ó yá, gbọ̀nà àrà ògo mi láti jáde ní ayé láti rí ni o. Ògo iṣẹ́ mi o. Àndàlà prato braga. Ó yá, gbọ̀nà àrà, Ọlọ́run alààyè. Ó yá, gbọ̀nà àrà lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà, gbàdúrà, sọ fún Ọlọ́run ní orúkọ Jésù Kristi Násárẹ́tì kí Ọlọ́run kó gbọ̀nà àrà, kó gbọ́ ògo rẹ yọ. Kí Ọlọ́run kó gbọ̀nà àrà, kó gbọ́ ògo ayé rẹ yọ. Kí Ọlọ́run kó gbọ̀nà àrà, kó gbọ́ ògo iṣẹ́ rẹ yọ. Kí Ọlọ́run kó gbọ̀nà àrà, kó gbọ́ ògo ayé rẹ yọ ní orúkọ Jésù. Màsóbreketeli kàtà. Ọlọ́run, gbàdúrà. Olúwa, gbọ̀nà àrà ògo mi tó jáde, kó fara, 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 kó fara. Ó yá, gbàdúrà kọ́lọ́run kó gbọ̀nà àrà. Olúwa jọ̀ọ́ lónìí, Olúwa gbọ̀nà àrà ògo mi tó jáde ní orúkọ Jésù. Ògo ayé mi tó jáde, Olúwa gbọ̀nà àrà. Ògo ìrìn àjò mi tó jáde ní orúkọ Jésù. Olúwa gbọ̀nà àrà. Mú àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Ọlọ́run, ibi tí ayé dúró dè mí dé. Ọ̀pọ̀lọpọ̀ ayé ò sọ pé kó o má lọ́kọ, ẹ fílẹ̀ ẹjọ́ lọ́kọ. Ẹ̀wọ̀n ní kó o má bímọ, ẹ fi ẹjọ́ bí, ẹjọ́ bí, ẹjọ́ lọ lóyìnbó tó sọ pé òun fẹ́ lọ yẹn, ẹjọ́ lọ. Ṣùgbọ́n ibi tá a dúró sí dé rèé. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá dàgbà lọ́dọ̀ọ́, ayé ò fàyè rẹ̀ ṣeré. Ẹ fílẹ̀ ẹjọ́ wọn ṣe nǹkan tó fẹ́ ṣe, ẹjọ́ dàgbà tán, gbẹ̀lá yọ̀ sí láyé. Ó sọ fún Jésù, ibi tí ayé sọ pé òun dó dè mí dé, ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run wẹ́ ẹ ṣáájú mi, ẹ lọ bẹ̀ lọ́wọ́ ẹ bẹ̀ ṣe palẹ̀ wọn mọ́. Olóhùn wọn áńgẹ́lì ṣáájú rẹ láti sọ gbogbo tó ti wọ́ di títọ́. Olóhùn áńgẹ́lì ṣáájú láti pèsè àyè fún ọ. Ó yá, ó yá, ẹ̀yin áńgẹ́lì mi ò, ẹ dìde lónìí o. Ibi táyé sọ pé òun dó de ayé mi dé, ibi táyé sọ pé òun dó de àwọn ọmọ mi dé, ní orúkọ Jésù, òun sọ pé kí n má lóyún, ṣùgbọ́n àti bí ni Ọlọ́run alààyè lónìí mo kàkà ìyàbá. Ibi táyé pé òun dó de mi dé, Olúwa palẹ̀ wọn mọ́.
Olúwa sí wọn lọ́wọ́ ṣẹ́ ní orúkọ Jésù. Olúwa dìgbòlù wọn, Olúwa dìgbòlù wọn, Olúwa kọlù wọn, Olúwa dìgbòlù wọn. Ó yá, ó yá, gbàdúrà. Ibi táyé bá dúró dè ọ́ sí ní orúkọ Jésù, ibi táyé bá kó ń dúró dè àwọn ọmọ rẹ sí ní orúkọ Jésù. Ó yá yá, Ọlọ́run tó pọ̀ ní pátágbá, Olúwa dìgbòlù wọn, Olúwa kọlù wọn. Ọlọ́run, gbàdúrà kọlọ́run kó dìgbòlù wọn lónìí, kọlọ́run kó kọlù ayé nù ayé rẹ lónìí. Ó yá, ó yá, ó yá, ìṣẹ́gun Káfárì kó fara, kó fara, kó fara, kó fara. Olúwa fara, Olúwa fara. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, Olúwa gbèjà mi jà. Ẹni tọ́lọ́run ń gbèjà rẹ̀ jà ló ń borí ogun o. Ẹni tọ́lọ́run ń dótì gbàníṣẹ́, èmi wà lẹ́yìn rẹ̀. Ẹni tọ́lọ́run ń gbèjà rẹ̀ jà ló ń borí ogun. Ìní ṣẹ́gun, ìní ṣeré láyé. Ẹni tọ́lọ́run ń gbèjà rẹ̀, ẹni tí Ọlọ́run bá dótì, ó ní Olúwa ń bẹ lẹ́yìn mi bí akọni ẹlẹ́rù níyè. Ayi makula sáyidá bá káyidá bá sáyidá. Ẹni tí Ọlọ́run bá gbèjà rẹ̀ jà, ìní ń borí ogun. Ó yá, yá o, ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde, ó yẹ gbè mí níjà ní orúkọ Jésù. Ó dọ̀ kí n ṣeré láyé, ó dọ̀ kí n lu àlùyọ, ó dọ̀ kí n máa ṣe, ó dọ̀ kí n máa ṣe, ó dọ̀ kí n máa ṣe, ó dọ̀ kí ẹni tí ayé rẹ̀ ń tẹ̀síwájú òun ló máa ṣe o. Ò bá kàwé kó ka gbogbo rẹ̀, tí ò bá dáhùn kankan fún ọ, ò bá wà ń lu òyìnbó fọjọ́ tí pé àti wà ń bí for 30 years, eré ló ń ṣiṣẹ́, òun jọ́ọ̀gì ni rè kàkáìrìbà káìrìbà sóra bàkáìrà. Ó yẹ, ó yẹ, Ọlọ́run aláya, ó yá, kọ́ mi máa ṣe o, ó yá, dúró tì mí, gbèmí níjà. Àwọn Ọlọ́run, gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Ó yá, dúró tì mí, Ọlọ́run aláya, gbèmí níjà, gbèmí níjà, gbèmí níjà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbèjà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbèjà mi kó gbọ̀jà mi sọnù ní orúkọ Jésù. Gbèjà mi kó mú ìtìjú mi kúrò ní orúkọ Jésù. Gbèjà mi kó mú ìyà mi kúrò ní orúkọ Jésù. Gbèjà mi kó mú àṣetì mi kúrò. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, Ọlọ́run gbèmí níjà o. Ó yá, gbèmí níjà o, jà fún mi. Màsó tó tó ta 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 yà. Ọmọ Ọlọ́run, gbàdúrà kọlọ́run kó gbé ọ níjà. Ó yá, ó yá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, sọ fún Ọlọ́run kọlọ́run kó gbé ọ níjà. Ó yá, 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 yá, sọ fún Ọlọ́run kó gbé ọ níjà ní orúkọ Jésù. Gbèmí níjà, Ọlọ́run alààyè. Ó yá, gbèmí níjà, gbèmí níjà, gbèmí níjà, gbèmí níjà, gbèmí níjà ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, sọ fún Ọlọ́run kó gbé ọ níjà. Ó di dandan ní orúkọ Jésù. Gbé ayé mi níjà. Ó dán kó gbé mi níjà, ó dán kó gbé iṣẹ́ mi níjà. Ó yá, ó yá, sọ fún Ọlọ́run kó gbé ọ níjà. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, mo ní bàbá mi máa jà fún mi, jà, jà, jà fún mi o. Bàbá mi máa jà fún mi, jà, jà, jà fún mi o. Ó yá, ó yá, ó yá, jà, jà, jà fún mi o. Ìgbọ́sẹ̀, jà, jà, jà fún mi o. Ó ti fẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀. Jà, jà, jà fún mi o. Ìgbọ́, jà, jà, jà. Bàbá mi máa jà fún mi, jà, jà, jà fún mi o. Ìyà yìí pọ̀ jù, Olódùmarè. Jà, jà, jà fún mi o. Bàbá mi máa jà fún mi sá, jà, jà. Ó yẹ kó bọ́ aṣọ ìyà dànù sá, jà, jà. Mi gbọ́, aṣọ àṣetì kó bọ́ sọnù. Jà, jà, jà fún mi o. Bàbá mi máa jà fún mi, jà, jà. Mi gbọ́, má fọ̀rọ̀ ara rẹ̀ ṣeré, Olódùmarè. Jà, jà, jà fún mi o. Ọba mi máa jà fún mi, jà. Ó yá, ó jà fún ẹ̀sìn káyà. Jà, jà, jà fún mi o. Ó gbèjà Mósè jà, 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 jà. Mi gbọ́, Ọlọ́run jà fún mi láyé. Jà, jà, jà fún mi o. Ọlọ́run jà fún wa, jà, jà, jà fún mi o. Bàbá mi máa jà fún mi, jà, jà, jà fún mi o. Gbogbo ìyà sọnù sẹ́, jà, jà. Mi gbọ́ rẹ̀ kàkàkà ní kàkàkà, jà, jà, jà. Màmá mi máa jà fún mi. Ó yá, lórúkọ Jésù. Bàbá máa jà fún mi, jà, jà, jà fún mi. Ọlọ́run jà fún mi láyé, jà. Ayà kàkàkàkà ìbúra dada. Ó jà, jà. Ìyá Ṣáyà bọ̀ fọ̀tọ̀. Ó yá, jà fún mi, jà, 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 jà fún mi o. Ọlọ́run, jà fún mi, jà mi gbọ́. Ọlọ́run, jà fún mi o, jà, jà. Ó yá, gbogbo ọ̀run kó sọ̀kalẹ̀ sẹ́. Ó yá, olùkójú ayé lọ gbogbo àjà. Jà fún mi o, bàbá mi máa jà fún mi, jà mi gbọ́. Ẹ̀rù gàgàgàgàgà. Ó yá, jà, jà. Ọwọ́ rẹ̀ jà. Afọ̀rọ̀ ara rẹ̀ ṣeré, jà, jà, jà fún mi. Ọwọ́ àgbà tó kóra wọn jọ, jà, jà, jà fún mi o. Bàbá mi máa jà fún mi, jà, jà. Àyà kàtà yàrá kàgbẹ́ tó kókó mi lẹ́sẹ̀ bàyà. Jà fún mi o. Ẹni tí ògo ń bà lẹ́rù wọn, jà, jà, jà fún mi o. Ó gbàdúrà, Olúwa, jà fún mi lọ́wọ́ abẹ̀rù ògo. Kò yẹ pé ọ̀tá ò fẹ́ kó o ṣe, ṣùgbọ́n ó ń bẹ̀rù ni. Olúwa, jà fún mi lónìí. Ó wá gbà tí ń bẹ̀rù ògo tó ń yọ ògo mi lẹ́nu. Kí ló mú àwọn ẹbí dátọ́, àwọn ẹbí Jósẹ́fù láti tà á? Wọ́n bẹ̀rù ògo rẹ̀ ni. Ẹni tí ń bẹ̀rù ògo ènìyàn ló burú jù. Ọmọ ìyá máa dín ńlá láyé o, ọmọ ìyá máa ṣe rere. Arábìnrin tó bá ti lọ́kọ yóò máa bímọ, ẹ̀rù ni. Wọ́n sì mọ̀ pé ọmọ yóò gbòdà lọ́jọ́ kan lọ́wọ́ rẹ̀. Ó mà ti lọ lóyìnbó. Ẹni tí ń bẹ̀rù ògùn tí ń bá ayé mi jà, Olúwa, dìde kó gbè mí níjà. Ẹni tí ń bẹ̀rù ògùn pé ẹ fílẹ̀, kò ní lè wálé, ẹ tì mọ́ òun, ẹ tì mọ́ òun, kò gbúdọ̀ wálé. Gbà tí ò bá lè wà láwàsá fún pé òun ti arrive, ó arrive débi kankan. Ó gbàdúrà ní orúkọ Jésù. Ẹni tí ń bẹ̀rù ògo mi tí ń yọ ògo mi lẹ́nu, ẹni tí ń bẹ̀rù ògo mi tí ń bọ ògo mi jà, abógojà, abógo bínú, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, Ọlọ́run alààyè, ó yá, gbèmí níjà o. Ó yá, ó yá, bú àdúrà ló kàtú kàkàtàyà. Ó yá, ó yá, dìde, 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 dìde. Gbàdúrà kọ́lọ́ abẹ̀rù ògo ní orúkọ Jésù. Ètí yóò ògo mi lẹ́nu, abógojà, abógo bínú, ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo sọ níjọ́ kan, mo ní o gbúdọ̀ fi ara rẹ wé òyìnbó. Ọ̀gbẹ́ni ẹ kò sí egun kankan, kò sí egun kankan, egun kankan kò sí mi kankan. Ó ń tan ara rẹ ni. Ó ń fi ara rẹ wé òyìnbó. Òyìnbó tó lè lọ gba gbèsè mọ́tò, òyìnbó tó lè gba gbèsè ilé, tẹ́gbẹ́ gbèsè ní gbà láti ṣayé. Tẹ́gbọ́n ti fi ìrọ̀rùn gbèsè tó fi ẹgbà mọ́gẹ́jì ni, ó máa san díẹ̀díẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ti mọ̀ pé ìwọ tó kọ́lé Nàìjíríà, ó kọ́ fún ara ẹ ní gbèsè kẹ̀, ó mọ̀ pé olówó ni. Ẹni tó ń ra mọ́tò tí ayé pé mọ́tò iṣẹ́, ìwọ náà tún gun ọkọ̀, ìwọ náà gun ọkọ̀ láyé, ẹni máa fẹ́ gun ọkọ̀ tó ń torí ọkọ̀ payẹ dànù. Ọ̀tá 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 ẹni tó ń báyàn gbé kò ní bínú torí ọgbọ́kọ, yóò lọ gbé tiẹ̀ ní. Tó bá ti ní credit tó dáa, yóò lọ gbé tiẹ̀ ní. Wọ́n ti jáde bẹ́ẹ̀ ni. Ìwọ tó yẹ kó wọ́n mọ̀ pé ó gbé wálé fún ara ẹ̀ pa òun ní kò lè jẹ́ gbèsè yẹn, ó ló máa náwó yẹn fún ara yẹn o, ó ló máa kọ́lé yẹn o. Ó máa sọ pé orí ẹ̀ máa ń yọ. Màkàlì bá ṣáìdà, ó gbè mí níjà níṣẹ́. Gbogbo táyé ti ń yọ mí lẹ́nu, ní orúkọ Jésù, màá sọ pèrèkìtà. Ó dẹ lórúkọ Jésù, Olúwa sí wọn lọ́wọ́ ṣẹ́. Ó dẹ ká ayé mi kó ṣe rere. Ó dá mi gbúdọ̀ wà ń bẹ̀ lásán. Ní orúkọ mi gbúdọ̀ wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ní orúkọ Jésù, ayé mi ò gbúdọ̀ wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ayé àwọn ọmọ mi ò gbúdọ̀ wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìrìn àjò mi ò gbúdọ̀ wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mi gbúdọ̀ wà nílé ọkọ̀ báyìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọyọ́ Ọlọ́run, dìde fún mi o, dìde fún mi kó gbè mí níjà. Oyè, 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 ọmọ Ọlọ́run, gbàdúrà. Oyè, oyè, sọ fún Ọlọ́run, gbè mí níjà, gbè mí níjà, gbè mí níjà, gbè mí níjà. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. N fẹ́ kó gbàdúrà, béèrè fún Olúwa, mú mi lọ síbi ìrọ̀rùn láyé. N fẹ́ kó korúkọ Jésù bẹ́ẹ̀ pé ò ní pè mí mọ́. Ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́, mú mi lọ síbi ìrọ̀rùn. Ọlọ́run jọ̀ọ́, mú mi lọ síbi ìrọ̀rùn. Ó porúkọ Jésù, Olúwa jọ̀ọ́, ayé mi tó wọ bí ìrọ̀rùn lọ. Olúwa, mú mi lọ síbi ìrọ̀rùn. Olúwa, mú mi lọ síbi ìrọ̀rùn.
Olúwa, mú mi síbi ìrọ̀rùn. Ayé mi kò wọ bí ìrọ̀rùn. Mi gbúdọ̀ sáré títí kí n má bà á. Mi gbúdọ̀ dáwọ́ lé ohun kankan lórúkọ kí àṣetì máa bàjẹ́. Ọlọ́run, jọ̀ọ́, látòní lọ, Olúwa, mú mi lọ síbi ìrọ̀rùn lọ, mú mi lọ síbi ìtura. Ọlọ́run, gbàdúrà, béèrè fún ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run kó mú ọ lọ síbi ìrọ̀rùn. Ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Màsọ́bra táyà gàdá. Gbàdúrà kí Ọlọ́run kó mú ọ lọ síbi ìrọ̀rùn. Ayé mi wọ bí ìrọ̀rùn lọ lórílẹ̀‐èdè yìí ní orúkọ Jésù. Ayé mi tó wọ bí ìrọ̀rùn lọ ní orúkọ Jésù. Màtọ́tòtò lígà. Óyá, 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 ní orúkọ Jésù. Màsọ́tòtò lẹ́à. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ara ò gbọ́ ọ̀nà ní mí, èmi náà ò gbúdọ̀ nínira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti dẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa, ara ò gbọ́dọ̀ ní mí, èmi náà ò gbúdọ̀ nínira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti dẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ó sọ fún Jésù, àníṣe mú mi lọ síbi ìrọ̀rùn láyé. Ọ̀pọ̀lọpọ̀ ibi ìrọ̀rùn, ọ̀pọ̀lọpọ̀ adélùú, àwọn ló dé, àwọn ló béèrè ọ̀nà lọ́wọ́ ẹ o. Àwọn ló dé, àwọn ló dé ló béèrè pé àbáwọ̀ la ṣe máa ṣe. Ìwọ ló sọ fún abẹ́ ṣe máa wọ́n mọ bó ṣe ń ṣe, ṣùgbọ́n kò ṣẹlẹ̀ ní ayé rẹ. Ẹ o mọ bó ṣe lè sọ ayé fún bá àwọn ọmọ yín ṣe lè ṣeré o, ṣùgbọ́n kò ṣẹlẹ̀ ní ayé àwọn ọmọ rẹ. Ohun tó dáa, ṣùgbọ́n ayé ò fẹ́ kó ohun tó dáa kó jáde nínú ayé rẹ. Àníṣe Ọlọ́run, ó tó gẹ́. Olúwa, òun Olúwa, mú mi lọ síbi ìrọ̀rùn mi. Ayé mi tó wọ bí ìtura lọ. Ó dán kí ayé kó rí ògo rẹ àti ẹwà rẹ lórí ayé mi o. Ó dán kí ògo kó bú jáde. Ọmọ Ọlọ́run, gbàdúrà pé kí Ọlọ́run ọ̀run o kó mú ọ lọ síbi ìrọ̀rùn, kó mú ọ lọ síbi ìrọ̀rùn láyé. Olúwa, mú mi wọnú ìrọ̀rùn lọ. Ohun gbogbo kó rọ̀ mí lọ́rùn. Olúwa, mú mi lọ síbi ìtura láyé. Ayé mi wọ bẹ̀ lọ. Ọlọ́run ṣèlérí pé òun mú mi lọ síbi tí òun ti pèsè. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́. Olúwa, mú mi lọ síbi ìrọ̀rùn ní orúkọ Jésù. Olúwa, mú mi lọ síbi ìrọ̀rùn mi ní orúkọ Jésù. Olúwa, mú mi lọ síbi ìrọ̀rùn. Ayé mi ní orúkọ Jésù kó wọ bí ìrọ̀rùn lọ lórúkọ Jésù. Fi ìrìn àjò rọ̀ mí lọ́rùn. Olúwa, fi iṣẹ́ mi rọ̀ mí lọ́rùn. Olúwa, fi ayé mi rọ̀ mí lọ́rùn. Ilé ọkọ tí mo wà, Olúwa, fi rọ̀ mí lọ́rùn. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Màsú tòótọ́ ní àbá. Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó mú ọ lọ síbi ìrọ̀rùn. Ayé mi kó wọ bí ìrọ̀rùn lọ. Ó yá, ó yá, sọ fún Ọlọ́run, sọ fún Ọlọ́run. Olúwa, mú mi lọ bí ìrọ̀rùn ní orúkọ Jésù. Màsọ́ tòótọ́, màsọ́ tòótọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní wá ràn mí lọ́wọ́, mo ní wá ràn mí lọ́wọ́ sẹ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Bàbá, wá rọ̀ mí lọ́wọ́. Bàbá, wá ràn mí lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Mo ní wá ràn mí lọ́wọ́, wá ràn ayé mi lọ́wọ́. Ó Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Bàbá, wá ràn mí lọ́wọ́. Kábíyèsí ńlá, wá ràn mí lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ Fún ìrànlọ́wọ́ mi. Tí Ọlọ́run ò bá ràn ẹ́ lọ́wọ́, kò sẹ́ni tí ó ràn ẹ́ lọ́wọ́ láyé. Tí Ọlọ́run ò bá bá ọ ṣe, kò sẹ́ni tí ó bá ọ ṣe o. Tí Ọlọ́run ò bá ràn àníṣe, Olúwa mú ayé mi lọ síbi ìrọ̀rùn. Ọ̀pọ̀lọpọ̀ aṣẹ́ títí títí, ọ̀pọ̀lọpọ̀ adáwọ́lé ohun kan kò ní bọ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ rẹ̀ tó bá tó bá wọ́n filẹ̀ sí. Àníṣe, Olúwa mú mi lọ síbi ìrọ̀rùn mi. Ibi ìrọ̀rùn wà fún ọ láyé o. Ọlọ́run sì lè fún àwọn ọmọ Ísírẹ́lì, ó ní òun mú wọn síbi ìrọ̀rùn, ibi tí ilé tí wọ́n fọwọ́ wọn kọ́, ilẹ̀ tí wọ́n gbẹ́ fún ara wọn, kànga tí wọ́n gbẹ́ tí wọ́n máa fún wọn ní omi. Ibi ìrọ̀rùn láyé nìyẹn. Ìyẹn ò ní pé kó o má ṣiṣẹ́, ṣùgbọ́n tó bá ti ń dáwọ́lé, yóò máa tẹ̀síwájú ni. Tó bá ti ń dáwọ́lé, yóò máa lọ déédéé ni. Ó yá, sọ fún Ọlọ́run o, ó tó gé, àkókò tó. Olúwa mú mi lọ síbi ìrọ̀rùn láyé mi, ibi tó ti pèsè fún mi. Ṣèbí ìwọ ló sì lérí pé kí n wá sọ́dọ̀ rẹ. Ó yá, sọ fún Jésù sẹ́, ayé mi kò wọ bí ìrọ̀rùn lọ ní orúkọ Jésù. Ọlọ́run, gbàdúrà làkàtú rakatalia. Ó yá, má jò sùn, má jò rí ọ mọ̀tò bírèkìtì lẹ́kàtà. Ó yá, ó yá, sọ fún Ọlọ́run, Olúwa mú mi lọ bí ìrọ̀rùn. Ó yá, ó yá, sọ fún Ọlọ́run, Olúwa mú mi lọ bí ìrọ̀rùn. Ó yá, sọ fún Ọlọ́run, ayé mi tó wọ bí ìrọ̀rùn ní orúkọ Jésù. Ìrìn àjò mi kó wọ bí ìrọ̀rùn. Ó yá, lórúkọ Jésù. Ó yá, gbàdúrà, gbàdúrà kí ayé rẹ kó wọ bí ìrọ̀rùn ní orúkọ Jésù. Ìdáwọ́lé rẹ kó wọ bí ìrọ̀rùn. Olúwa mú mi lọ bí ìrọ̀rùn lọ ní orúkọ Jésù. Olúwa mú mi wọ bí ìrọ̀rùn lọ ní orúkọ Jésù. Lórí ayé àwọn ọmọ mi wà, ayé àwọn ọmọ mi kó wọ bí ìrọ̀rùn ní orúkọ Jésù. Olúwa mú mi wọ bí ìrọ̀rùn lọ. Sọ fún Ọlọ́run alààyè, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Má jò sú ọ. Mo rántí pé èní àkókò ayọ̀ mi ni. Ẹ ò tá a bá wo àkókò ayọ̀ mi, wákàtí 3 la fi ń gbàdúrà yẹn. Ṣe má jẹ́ rú bọ̀ ọ́. Ẹ à nílò wákàtí 3, a ó ṣòro ọ̀fẹ́ láìpẹ́, ṣùgbọ́n màá gbà àkókò yín. Àkókò ayọ̀ mi ni mo fẹ́ kẹ́ mọ̀ pé wákàtí 3 ni. Ẹ ò ṣùgbọ́n mi ní lo wákàtí 3 yẹn, ṣùgbọ́n màá gbà àkókò yín dé. Ṣùgbọ́n ibikíbi tó bá wà, mo fẹ́ kó ṣí ọkàn rẹ payá. Mo fẹ́ kó ṣí ọkàn. Àdúrà ló lè ṣe ohun gbogbo, àdúrà ló lè ṣe. Ipá ènìyàn kò lè ṣe nǹkan kan àfi tí Ọlọ́run bá ran ipá yẹn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ á wo ayé rẹ̀, àfi tí yóò bá ronú jinlẹ̀ nìkan o. Ẹgbẹ́ ẹ jẹ́ kí n máa wò ó, ẹ jẹ́ kí n máa wò tó ń ṣẹlẹ̀ láàrin àyíká mi, ẹ má jẹ́ kó tó ń ṣẹlẹ̀ nínú ayé mi. Tí èèyàn bá jókòó tó bá ronú, ó mọ̀ pé ó yẹ kó o ju ibi tó wà lọ. Tó bá bèèrè lọ́wọ́ mi, ó yẹ kí n ju ibi tí kí n wà lọ́wọ́, àfi tí n bá ń tara mi jẹ. Tó bá ronú jinlẹ̀ dáadáa, ó yẹ kó. Mo dúpẹ́ fún ibi tí mo dúpẹ́ bí tó ń tọ́ Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n mo tún ní ìgbàgbọ́ pé ó yẹ kí n ju báyìí lọ. Kò sẹ́ni náà ó yẹ kó ju báyìí lọ, àfi tó yẹ pé ò bá lọ́kàn láti jẹ́ alábùkún fún ènìyàn láyé. Ó yẹ kó ju bẹ́ẹ̀ lọ, ó yẹ kó wọ bí ìrọ̀rùn lọ, ó yẹ kó wọ bí ìrọ̀rùn lọ láyé. Ayé màkàlì bá ṣáìdà, ó yẹ ká ayé rẹ kó wọ bí ìrọ̀rùn lọ. Ọ̀rọ̀ Ọlọ́run sọ náà rẹ̀ pé ní Matthew chapter 28 verse 29, ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi, ẹ̀yin tí ń ṣiṣẹ́, èyí tí a di ẹrù léwo lórí. Ó ní òun ó fi ìsinmi fún ọkàn yín. Ìgbà wo ni ayé rẹ yóò gba ìsinmi? Ìgbà wo ni gbèsè yóò tẹ̀nú ayé rẹ? Ìgbà wo ni ẹsẹ̀ rẹ yóò múlẹ̀ lórílẹ̀‐èdè yẹn? Ìgbà wo ni ó di ẹni ògo, ó di ẹni ọlá? Màkàìlì bá ṣáìlà. Ó yá, ó yá, ó yá, àkókò tu Ọlọ́run ara yẹ. Olúwa mú mi lọ síbi ìrọ̀rùn mi ní orúkọ Jésù. Olúwa mú mi lọ síbi ìrọ̀rùn. Ó yá, ó yá, sọ fún Ọlọ́run, Ọlọ́run tó pọ̀ nípa jágbára. Ó yá, mú mi lọ síbi ìrọ̀rùn lọ. Ó yá, jẹ́ kí n wọ bẹ̀ lọ. Olófin ìsinmi fún orí ayé mi, ó gba ìsinmi. Màsó brakakata yàgà. Ó yá, ó yá, ó yá. Ó dà kí ayé mi kó wọ bí ìrọ̀rùn. Ó dà kí iṣẹ́ mi kó wọ bí ìrọ̀rùn ní orúkọ Jésù. Olúwa fi ìrọ̀rùn fún ayé mi o. Fífún mi, fífún mi, fífún mi, fífún mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Màsó tó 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 dàbà. Ó yá, ó yá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúrà. Ó dà kí ayé rẹ kó wọ bí ìrọ̀rùn. Ó yẹ kí iṣẹ́ rẹ kó wọ bí ìrọ̀rùn. Ó dà.
Kí ilé kẹ́ wọ́ bí rọrùn. Ó dá ká yá àwọn ọmọ rẹ kọ́ bí rọrùn. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ó dá kó wọ́ bí rọrùn lọ. Ó yá, ó yá, sọ fún Ọlọ́run. Olúwa, mú mi wọ́ bí rọrùn lọ láyé. Olúwa, mú mi wọ́ bí rọrùn láyé. Ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́. Ọlọ́run kó mú ọ lọ bí rọrùn. Ibi rọrùn lọ́dún sẹ́. Ibi rọrùn nírìn àjò. Ó yá, mú mi lọ bẹ́ẹ̀. Ó yá, mú mi lọ síbi ìsinmi mi. Ó yá, gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Ayé mi kò gba ìrọ̀rùn. Ó yá, ó yá, ó yá, ó yá. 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 Ó yá, ó yá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá ti kàn án láti sọ pé ó tì wọ́n ṣe mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n bá ti kàn ẹni yẹn láyé àgbà à ń ṣe kínní yìí mọ́. Táwọn yòókù bá ń dáwọ́lé tí gbogbo ẹ̀ ń lọ déédéé, ṣùgbọ́n nígbà tó bá ti mọ́wọ́lé ni gbogbo ẹ̀ á bàjẹ́. Ó sọ fún Jésù, Olúwa, ṣí ọ̀tá lọ́wọ́ lẹ́nu iṣẹ́. Olúwa, mú mi lọ síbi ìrọ̀rùn sẹ́ẹ̀. Ó dá kí ayé mi kó wọ bí ìrọ̀rùn lọ. Ó dá kí ìrọ̀rùn kó wọrú iṣẹ́ mi lọ. Ó dá kí ìrọ̀rùn kó wọnú ayé mi lọ. Ó dá kí ìrọ̀rùn kó wọnú ayé mi lọ. Àníṣe Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Olúwa, mú mi lọ síbi ìrọ̀rùn. Mo fẹ́ kó mọ̀ pé àdúrà ń gbà o, àdúrà ń gbà. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ kó mọ̀ ohun tó ń ṣe ó ń gbà. Àbí tó bá ń tanra rẹ̀ jẹ, àdúrà ń gbà, àdúrà ń gbà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run yìí ò sì yí padà. Ọlọ́run wà o, àfẹn tó bá ń tanra rẹ̀ jẹ. Ohun tó mú mi dúró lè níwájú yìí mọ̀ pé Ọlọ́run wà. Ọlọ́run bẹ́ẹ̀, Ọlọ́run dẹ̀ sì ń sọ̀rọ̀. Tó bá sì sọ̀rọ̀, kò lè kó ọ̀rọ̀ rẹ̀ jẹ. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, àfẹn tó bá ń tanra rẹ̀ jẹ. Ọlọ́run wà o, Ọlọ́run sì ń sọ̀rọ̀. Tó bá sì sọ̀rọ̀, kò lè kó ọ̀rọ̀ rẹ̀ jẹ. Ó dán lórúkọ Jésù sẹ́, àníwọ̀ ayé mi o, mo ní kó wọ ibi ìrọ̀rùn lọ. Ìwọ iṣẹ́ mi o, mo ní kó wọ ibi ìrọ̀rùn lọ. Kí ló dé pé ayé àwọn kan tẹ̀síwájú, ó wá jẹ́ pé ayé rẹ̀ ládágún? Rakata makuta lobragade kẹtẹtẹtẹ musobrekete. Óyá, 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 óyá. Ẹ̀yin ogun ọ̀run o, ní orúkọ Jésù, ó yẹ ẹ dìde kẹ́ mú mi lọ bí ìrọ̀rùn ayé mi o, ibi ìtura tí Ọlọ́run sọ pé òun ti pèsè fún mi. Ní orúkọ Jésù, ibi ìgbéga ni. Ní orúkọ Jésù, ibi gíga ni. Ní orúkọ Jésù, ó yẹ Ọlọ́run alààyè, mú mi wọbẹ̀ lọ, mú wọbẹ̀ lọ, mú wọbẹ̀ lọ. Ó yá, ó yá, mú wọbẹ̀ lọ. Ó yá, ó yá. Gbàdúrà kọ́lọ́ kó mú ẹ lọ bí ìrọ̀rùn lórílẹ̀‐èdè tó wà yẹn, lórílẹ̀‐èdè tó wà yẹn sẹ́. Ọlọ́run, mú mi lọ bí ìrọ̀rùn. Màsọ́ brakata mayodo brekete. Ó yá, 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 ó yá. Ọlọ́run, mú mi lọ síbi ìrọ̀rùn. Olúwa, mú mi lọ síbi ìrọ̀rùn. Olúwa, mú mi lọ síbi ìrọ̀rùn. Olúwa, mú mi lọ síbi ìrọ̀rùn. Ó yá, ó yá, ó yá. Gbàdúrà sẹ́. Olúwa, mú mi lọ bí ìrọ̀rùn lọ ní orúkọ Jésù. Fún gbogbo rọ̀ mí lọ́rùn, fàyè mi rọ̀ mí lọ́rùn, fìrìn àjò mi lọ́rùn, fiṣẹ́ mi rọ̀ mí lọ́rùn. Ó yá, ó yá, gbàdúrà. Ibi ìrọ̀rùn, ibi ìbùkún ni, ibi ìrọ̀rùn, ibi ìgbéga ni. Olúwa, mú mi wọbẹ̀ lọ. Ó yá, ó yá, gbàdúrà. Ọlọ́run alààyè, mú wọbẹ̀ lọ. Gbàdúrà kọ́lọ́ nǹkan mú ọ lọ bí ìrọ̀rùn. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo agbára tó ní mi ní débẹ̀, gbogbo ohun tí ayé ti fọ̀, gbogbo ipákípá, gbogbo agbákágbá, gbogbo ìṣe òkùnkùn, ètekéte, ìfọwọ́sowọ́pọ̀ ènìyàn ibi tó ní mi ní débẹ̀ sẹ́ẹ̀. Ire lè àpọ̀lọpọ̀ ire wù ọ́ ní, ṣùgbọ́n ò ní rí. Kò yẹ kó wù mí lọ. Owó yẹmí, ọmọ yẹmí ni, ó dẹ kó ṣẹlẹ̀ nú ayé mi ni. Mo wá gbá tó ní ó wù ọ́ ni, ìwọ náà ó wù ọ́ kó lọ́kọ, ṣùgbọ́n ò ní ní. Kí ló ń ṣẹlẹ̀? Ó wù ọ́ kó wọn náà níwèé gbèlú kó máa fò káàkiri, ṣùgbọ́n mo wá gbá tó ní mi ní níṣẹ́, ó kọ̀ wù mí ni. Ọlọ́run, wọ́n ni mo fọ̀rọ̀ mi lọ. Ìwọ olùgbèjà ayé mi o, ó yá, mú mi wọ bẹ̀ lọ́sẹ̀ ní orúkọ agbágbá tó dúró, gbogbo ènìyàn ìkà tó dúró tó ní sẹ́mi ní wọ́ bí ìrọ̀rùn lọ. Àwọn Jẹ́búsáìtì àti àwọn Étíàìtì wọn náà, àwọn Ísírẹ́lì ò ní wọ̀ ibi ìrọ̀rùn tọ́lá ó pèsè fún wa. Fáráò nígbà wọn ò ní lọ sẹ́. Àní bí ìrọ̀rùn tẹ́sí pẹ́ ń lọ láyé pẹ́ ní débẹ̀. Ó yẹ Ọlọ́run palẹ̀ Fáráò mọ́. Ọlọ́run tó pọ̀ ní pátágbá, ó yá, pa wọn mọ́, palẹ̀ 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 wọn mọ́. Ó yá, palẹ̀ wọn mọ́, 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 ó yá, palẹ̀ wọn.
Kó ojú mi tó wà lọ. Jẹ́ kí n tó wà lọ sẹ́. Ọlọ́run gbàdúrà pé la prata prata kata ma prakata kata ma prakata ma ko prakata. Oya, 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 sọ fún Ọlọ́run, ó dẹ kó wọ bí ìrọ̀rùn lọ, ó dẹ kí ayé mi kó wọ bí ìrọ̀rùn lọ, ó dẹ kí iṣẹ́ mi kó wọ bí ìrọ̀rùn lọ. Oya, oya, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run, àníṣe dìde fún mi kó o gbè mí níjà. Ó dandan ibi ìgbà Olúwa fẹ́ débẹ̀, ìgbà Olúwa fẹ́ débẹ̀, ìgbà Olúwa fẹ́ jẹ́ wọn mọ́, ìgbà Olúwa fẹ́ débẹ̀, ìgbà wo ni ló fẹ́ débẹ̀? Ìgbà wo ni ló fẹ́ jẹun àwọn ọmọ rẹ? Ìgbà wo ni ló fẹ́ ní ìfọ̀kànbalẹ̀? Ìgbà wo ni ló fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ lórílẹ̀ tó wà? Ìgbà wo ni ìlérí Ọlọ́run yóò ṣẹ? Ìgbà wo ni ìlérí Ọlọ́run yóò wá sí ìmúṣẹ? Ìgbà wo ni ògo Ọlọ́run yóò fara? Mo sọ fẹ́ nìkan lánàá, mo ní àwọn tí ó jẹ́ olórí wa lórílẹ̀‐èdè wa, wọ́n á bẹ̀ sí wo ọjọ́ orí wọn nígbà tí wọ́n jẹ́ tó jẹ́ ọ̀gá orílẹ̀‐èdè. Mo rí pé àwọn kan nu wọn, wọ́n tẹ̀tí tó 30. Bẹ́ẹ̀ ni, wọ́n tó 30 nu wọn tó ti ń jẹ́ ọ̀gá orílẹ̀-èdè. Ẹ wá lọ wo àwọn ọmọ tí ò tí tó 30 lọ́dún yìí tó ti kọjá 30, kí ló wà? Mo bẹ̀rẹ̀ sí wò ó, bẹ́ẹ̀ ni mo sì wo Bíbélì lótìtọ́. Nígbà tí Dáfídì tó fẹ́ jẹ ọba, 30 years náà ni. Jésù náà, nígbà tí ohun ògo bú jáde lórí ayé rẹ̀, 30 ni. Ìgbà wo wá ní 50 ó ṣe ń lé? Ayi mako da yaba saida kailiba, ayi makaliba saida bakoriba kailiba saida. Ó yá, ó yá, Ọlọ́run dìde o, ó mú mi lọ bí ìrọ̀rùn ni. Ayi makaliba saida, ó mú ayé àwọn ọmọ mi wọ bí ìrọ̀rùn. Ó di dandan o, ó di dandan ni o, ó dá ká ayé mi kó wọ bí ìrọ̀rùn lọ. Ó gbàdúrà sẹ́, Ọlọ́run, ní orúkọ Jésù, ṣẹ́gun tí ń jẹ́ ogun tí ń jẹ́ ayé mi lónìí, ogun tí mú ayé mi lẹ́rù, ìjẹ́ mú ìrìn àjò mi lẹ́rù, tí ò fẹ́ kí n wọ bí ìrọ̀rùn mi. Ó yá, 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 ó yá. Makata yagada, makata libragada, makata libragodo, makata libragada. Ọmọ Ọlọ́run, gbàdúrà, ó dira gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó gbàdúrà yẹn, tó gbàdúrà yẹn dáadáa, bí ò níbi ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ níbi ìrọ̀rùn, kò lérò ẹ̀ so kò tẹ̀ ayé. I'm okay now. Tí n bá ti jẹun, kí n jẹun, kí n rí bí forí sí. Ohun tọ́lọ̀ ń pè ọ́ fún káláyé nìyẹn o, kí ìwọ kọ̀ jẹun, ìwọ nìkan kó jẹun, kó rí bí orí rẹ gbélé. Kò ń ṣètò Ọlọ́run fún ayé rẹ nìyẹn, pé kò kọ̀ jẹun, ìwọ nìkan kó jẹun, ọ̀ọ́ká àwọn ọmọ ẹ jẹun, kò rí kí ìwọ nìkan rí bí gbórí sí. Tó bá pẹ́ ọmọ Ọlọ́run tòótọ́ ni ọ́, ẹ kò ń ṣètò Ọlọ́run fún ọ nìyẹn. Alábùkún ni fún ọ. Ọlọ́run sọ fún Ábúráhámù, ó ní láti ara rẹ ní aráyé yóò sì di alábùkún. Kò ń ṣe ìwọ nìkan. Ìgbà bàbá tó bímọ tó rò ń múlẹ̀ fọmọ, kò ayé burúkú nù. Ọlọ́run yóò ṣe òòrùn fún ọmọ pé gbà tó wò títí pé àkìlà àwọn ọmọ mi ó jogún, àfi wọn bá jogún bàtà táṣọ kí ni líkàtà líbradà lè pàṣàtà. Ọlọ́run sọ pé àwọn ẹni yóò fi nǹkan lẹ̀ fún àwọn ọmọ rẹ̀. Ó gbàdúrà, ó gbàdúrà, àdúrà ló lè ṣe o, àdúrà ló lè gbèjà rẹ̀. Ó yá, sọ fún Ọlọ́run, ní ìgbà wo ni yóò ṣẹlẹ̀? Ìmú fẹ́ kó ní ìgbà wo ni yóò ṣẹlẹ̀? Ìgbà wo ni ayé rẹ̀ yóò wọ bí ìrọ̀rùn? Ìgbà wo ni ìwọ Ọlọ́run yóò dọlọ́kọ̀? Ìgbà tí gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ ti bímọ tán, ìgbà pé àwọn tó fi ọ́ tó wá sórílẹ̀-èdè, àwọn tó fọ̀nà tó lọ gbé airport, ìwọ lọ gbé wọn airport tó ti wá, gbogbo wọn ti tẹ̀síwájú, wọn ti di ńlá, wọn ti di bí gíga. Ayi màkàlì bá sáyé. Ó yá, ó yá o, àgbà tí ń jà mí lógun o, tí ò fẹ́ kí n wọ bí ìrọ̀rùn mi lọ ní ẹnu iṣẹ́ mi, ní gbogbo ọ̀nà mi o. Ó yá, Ọlọ́run ṣẹ́wọ́n lọ, ayé mi wọ bí ìrọ̀rùn. Ó ní ẹ jẹ́ ẹ wá sọ́dọ̀ mi, èyí tí ń ṣiṣẹ́, èyí tí a di ẹ̀wù orí. Ó ní àjàgà rẹ̀ rọrùn.
Ó ní ó fi ìsinmi fún ọkàn mi. Ọlọ́run, Ọlọ́run, gbàdúrà, ayé mi wá bí ìrọ̀rùn. Ó wàsáìdà yakata yakata mako brakata masototoliga. Oya, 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 gbàdúrà káwọn kò mú ọwọ́ bí ìrọ̀rùn lọ. Oya, wọ̀ lọ, ó di dandan ni wa, ó wọ̀ lọ nẹ. Ìrìn àjò mi wọ́ bí ìrọ̀rùn. Mi gbúdọ̀ wà gbúdọ̀, mi gbúdọ̀ sápamọ́ ma. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sá. Ẹ má jọ orí mi, ẹ má jọ orí mi, ẹ má jọ mọ́ mi tí mo wà. Táyé ẹ wá wọ́ bí ìrọ̀rùn, ìwọ gan ló jáde. Ó yá, ó yá, ó yá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Olúwa, mú mi já gbangba. Olúwa, mú mi wọ bí ìrọ̀rùn. Olúwa, mú mi já gbangba. Ẹ má jọ mọ̀, ẹ má jọ mọ̀ pé ire ò tó re ni, nǹkan ò tó nǹkan lọ́sẹ̀ kan má mọ̀. Tọ́lọ́run bá mú ayé rẹ̀ búrẹ́kẹ́. Joseph, ire ò gbàtí ire tó re nú ayé òwe gan ló sọ pé ẹ lọ sọ fún bàbá mi, ẹ lọ sọ fún wọn pé Joseph ó ti di ẹni ńlá o. Ire ò tó re ni. Tọ́lọ́run bá mú ọ lọ síbi ìrọ̀rùn, ibi tábìlì tó lóun ó tẹ̀ fún ọ, lọ́tọ́ pé oníwájú àwọn ọ̀tá rẹ ni ó ti tẹ̀. Wọ́n wò títí ní àwòmọ́jú ni lajẹ́ ń wa àgbàdo nùgò. Kí wọ́n lè fi ọ́ ṣe tó ògùn bá bú jáde, ọ̀bá bá òṣèlú lọ gbéra ẹ̀ pamọ́. Kógun tilẹ̀ bàbá ń jà, kò síbi tó fẹ́ sá sí. Ògo ju ògo lọ lè káyà ó sàtáyà lè prata. Níbo ló fẹ́ sá sí? Ọlọ́run sọ sókè ní yàtà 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 ayi màkàyè bá sáyà. Ọ̀yà, Ọlọ́run aláyè, ó di dandan. Àní mú mi lọ síbi ìrọ̀rùn mi. Mi gbúdọ̀ ṣiṣẹ́ ṣiṣẹ́ rakata yàgàbà màá sọ tòtòrì àṣetì kókó dakọ̀ kó nínú àná mi lónìí. Àmúbọ̀kọ̀ fi ayé mi sílẹ̀. Àbáyé tí ra bàbà lójú ká, tí ò mọ bí tí ó gbà sí, tí ò mọ bí tí ó yà sí. Ó yá, ó yá, ó yá, mo gbàgbà tí ń fa kókó mi ṣòfò. Ó yá, ó yá, palẹ̀ ogun wọn mọ́. Ó yá, ó yá, ṣé wọn lọ́sẹ̀, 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 ṣé wọn lọ́sẹ̀? Ó yá, gbàdúrà, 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 gbàdúrà. Ó yá, sọ fún ọ la, ó dà ká yẹ kó wọ́n bí rọrùn, ó dà ká yẹ àwọn ọmọ rẹ kó wọ́n bí rọrùn, ó dà kí ìrìnàjò mi kó wọ́n rọrùn. Mú àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sátánì afẹ́fẹ́ ayé yẹn ṣeré, kò ní jẹ́ kó ronú dáadáa, kò ní jẹ́ kó mọ tó yẹ kó wà. Ó dá báyìí, ṣé o mọ̀ pé ibi tó wà yẹn dá bẹ́ẹ̀? Kí ni o nídìí kí ni yẹn fún? O ò nídìí owó iṣẹ́ yẹn, kó ṣáà máa lọ bí iṣẹ́ yẹn kó kàn máa wà ní. Ìgbà tó bá dọjọ́ wájú àti pé iṣẹ́ yẹn kò tó nǹkan tó fẹ́ ṣe láyé, ó ti fàkókò olú ẹ̀ ṣòfò. Ìwọ kẹ̀, kí ló ń ṣe ọ́? O ọkọ kẹ̀ níbo tí wọ́n máa gbádùn ara rẹ lọ. Ìwọ ń bo ṣáà máa ṣe nǹkan tó ń ṣe yẹn lọ. Ó wà òkè, ó wà òkè, ó wà fine. Irọ́ ni o. Ọjọ́ iwájú, ohun tó ń bọ̀ kò tó, kò lè ká. Ohun tó ń gbé bọ̀ lọ́jọ́ iwájú kò lè ká. Á ti fàkókò lu ẹ̀ ṣòfò. Orílẹ̀-èdè yẹn ṣáà wà ń bẹ̀, kí ṣáà ti wà ń bẹ̀, kí má mi tẹ̀fẹ́ travel, mi tẹ̀fẹ́ lọ sílùú mi mọ́. O ò fẹ́ lọ lú ẹ bọ́ gbà lọ dégbà tó wá máa débẹ̀, tó wá délùú ẹ, wà á rí pé gbogbo àwọn tó filẹ̀ wọ́n ti ju olú ẹ lọ. Àǹdàlà bàbá sà olú ẹ wá di bàbá ìlú èbó, ìlú èbó ó kọ̀ wá mẹ́rin, kò tẹ̀sí kankan tó ṣe. Ìjọ kan mo gbọ́ ẹnìkan sọ̀rọ̀, ẹnìkan, àwọn èèyàn tó bá ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀ ju o. Ó ní ó kọ̀ wá ń bẹ̀ yẹn ni kò ká kankan, nothing. Fàyísí lọ́kọ̀ ń wá káàkiri mẹ́, kò ṣe dòdò, kò sọpọ ó ní master kò ní dòdò kankan. Mo dákẹ́, mo bẹ̀ sí wò wọ́n. Kò ní kankan, máa ti pẹ́ gan bẹ́ẹ̀ náà, kò ṣe dò nothing, kò nílé. Agbára tó fẹ́ fà yé mi ṣe ẹ̀yẹ, gbogbo agbára tó fẹ́ fà ọ̀nà mi ṣe ẹ̀yẹ, Olúwa ṣẹ́ ológun àníṣe mú mi wọ bí ìrọ̀rùn lọ. Ọlọ́run tó pọ̀ ní pàtì agbára, àníṣe Ọlọ́run lè tó ẹni tó lè mú ọwọ́ ló ń bá sọ̀rọ̀. Ó dọ́ kó o mú mi wọ̀ ọ́. Ó di dandan, di dandan, ó di dandan ní bàbá. Ó jàkàjà, ó jìjàkadì ni. Ó ní pàdé gbà láti ayé ìjọ, ó ní ìjọba Ọlọ́run fi agbára wà. Ó fipá gbà ni o. Tí Jacob tó bá fipá gbà tiẹ̀ tó yẹ lẹ́sẹ̀, ìwọ rò pé ó gbà tiẹ̀ bẹ́ẹ̀ láì màkà ìlú bá ṣáìdà. Ó yẹ, ó yẹ, ó yẹ, Ọlọ́run alààyè, ó yá, mú mi lọ bí ìrọ̀rùn mi o. Ó yá, mú mi bọ̀ bẹ̀ lọ. Ó yá, mú mi bọ̀ lọ. Mo wá gbà tó ní mi ní wọ́ bí ìrọ̀rùn láyé ní orúkọ Jésù. Mo wá gbà tó ní mi ní wọ́ bẹ̀ lọ. Olúwa, palẹ̀ wọn mọ́. Gbogbo ohunkóhun, gbogbo ègún àtìpè ní orúkọ Jésù, gbogbo agbára òkùnkùn, àbá òkùnkùn, ète òkùnkùn, iṣẹ́ òkùnkùn, ọwọ́ òkùnkùn ní orúkọ Jésù, rakatayaba matataya, májẹ̀mú tó lòdì ní orúkọ Jésù, ètò ní mi ní wọ́n bí ìrọ̀rùn mẹ́, Olúwa ṣẹ́wọ́n lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Mo ní màá gba àkókò yín, màá gbà tó tí n bá ṣe é ṣe, tí n bá follow, má jẹ́ kí n dẹ́rù bá ẹnikẹ́ni. Tí n bá tẹ̀lé ohun tí ń sọ sọ́kàn mi, ò tí ì kúrò bí ní wákàtí kan o. Ṣùgbọ́n hallelujah, hallelujah, ọ̀pọ̀lọpọ̀ hallelujah, hallelujah. Mo fẹ́ kó wọ bẹ̀ lọ ni, mo fẹ́ kó wọ bẹ̀ lọ ni. Ayé ò fẹ́ kíyàn débẹ̀. Ohun tó yàn tó yàn ká kò fẹ́ kíyàn ìjàkadì ní ayé o. Bíbélì náà sọ pé ó ní ẹ kó gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ó rò pé bẹ́ẹ̀ pé pẹ̀lẹ́ ni, máa fọ kẹ́ríkẹ́rí, máa fọwọ́ ra wọn lórí, ẹ ṣáà máa fọwọ́ ra, ṣáà máa fọwọ́ ra. Ọ̀pọ̀lọpọ̀ ní fọwọ́ ra látijọ́ yìí. Ìyẹn kó jára rẹ gbàṣẹ́, ó tó gẹ́ o. Mo sọ, mo ní tí Jacob bá yẹ̀ nítan, tó bá yẹ̀ nítan, tá a yẹ̀ nítan torí ìṣeré o lọ ka Bíbélì, ó ní ò ní lọ àbí tó o bá bùkún mi. Mo lérò pé o rò pé mo lérò pé o mọ̀ pé Jésù wà níbikíbi tó wà mẹ́ẹ̀. Tó o bá ń gbọ́ mi tàbí tó o ń wò mí, Jésù Kristi ó wà níbikíbi tó wà. Mo fẹ́ kó o gbámú. Ó dà kí ìyàtọ̀ kó dé bá ayé mi. Ó dà kí ayé mi kó wọnú rọrùn lọ. Ó dà kó wọn ògo kó ṣẹlẹ̀ sẹ́. Ó dà kí n gbà á. Ìbùkún ńlá ni kò ṣẹlẹ̀ ní ayé mi o. Màkàlì bá ṣáìdà wọn ọmọ akọ ọmọ kìnnìún a máa ṣaláìní. Wọn ebi a máa pa wọn, ebi a lù wọn pa. Ó ṣùgbọ́n àwọn tó bá gbẹ́kẹ̀lé wa, wọn kì yóò ṣaláìní ohun tó dára. Ìṣeré kó ṣẹlẹ̀ ní ayé mi wa. Ó ń dalẹ̀ àwọn tàyè àbò wa mẹtọ́ bìkìtì dìkìtì màsọ́tòtòrìà màsọ́tòtòrì brakata la pretototo màsọ́bìrìkìtìrìà. Àbárò gbàdúrà sọ fún Ọlọ́run, àníṣe lórílẹ̀‐èdè, lẹ́nu sẹ́ mi sẹ́, nílé ọkọ tí mo wà, nínú ayé àwọn ọmọ mi o. Olúwa mú mi wọ bí ìrọ̀rùn láyé. Mi gbúdọ̀ ní ṣiṣẹ́ ṣiṣẹ́ o. Mọ̀tò brada, ó yá, ó yá, gbàdúrà. Olúwa mú mi lọ bí ìrọ̀rùn. Gbàdúrà kọ́lọ́n kó mú ẹ lọ bí ìrọ̀rùn. Ìrọ̀rùn ẹ̀ṣẹ̀, ìrọ̀rùn ògo, ìrọ̀rùn ẹwà. Ó yá, fara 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 fara. Ó yá, fara lónìí, fara lónìí, fara lónìí, fara lónìí, fara lónìí, fara lónìí, fara. Ó yá, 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 ó yá. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo gbóhùn yìí, ògo tá a gbé pamọ́, ó yá, jáde síta. Lè dàyàdàbọ̀ sátánìà mùtárì bá ó ń dẹ. Mo fẹ́ kó gbàdúrà yẹn kan, mo gbàdúrà yẹn fún wa. Ògo mi tá a gbé pamọ́, ayé mọ bó ṣe ń gbé pamọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ inú igi náà rì mọ́, ọ̀pọ̀lọpọ̀ ti jù sómi lè ṣídà lùbùrùkẹ́dìà mọ̀tò bèrègèdè bìlẹ̀gà. Ògo mi tá a gbé pamọ́ o, ọ̀run ẹ wárí o, ẹ gbé jáde ni o. Ó yẹ, ọ̀run ẹ wárí o, ẹ gbé jáde ni o. Ẹ tá a gbé ògo rẹ̀ pamọ́ kò lè wọ́ bí ìrọ̀rùn lọ. Ayé ò fẹ́ kó wọ́ bí ìrọ̀rùn ni. Ẹ tá a gbé ògo rẹ̀ pamọ́, ayé ò fẹ́ kó débẹ̀ ni. Ó masaida mẹtali adoda, má jò sọ, má jò rí wa. Ó yá, ó yá, ó yá, ó yá, sọ fún Ọlọ́run. Ògo mi tá a gbé pamọ́, ògo mi tí ayé bò mọ́lẹ̀, ó yá yá, Ọlọ́run gbé jáde o. Olúwa gbé jáde, Olúwa gbé jáde, Olúwa gbé jáde. Abògójẹ́ abògórun ní orúkọ Jésù. Olúwa sí wọn lọ́wọ́ sẹ́. Ògo mi tá a gbé pamọ́, wọ́n sọ fún Ọlọ́run, ògo mi tá a gbé pamọ́, Olódùmarè gbé jáde, gbé jáde o, gbé jáde, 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 gbé jáde. Oya, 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 oya. Ògo mi tá gbé pamọ́, ògo sẹ́ mi tá gbé pamọ́, ògo ayọ̀ mi tá gbé pamọ́ ní orúkọ Jésù. Ògo ògo mi tá gbé pamọ́, ó yá, gbé ògo mi jáde, ó yá, gbé ògo mi jáde, ó yá, gbé ògo mi jáde, ó yá, gbé ògo mi jáde ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà sẹ́ kọ́lọ́ kó gbé ògo rẹ jáde. Ológo ní, ọmọ ológo ní ọ, ọmọ ológo ní ọ, gbé ògo mi jáde. Ọmọ ológo ní mi, gbé ògo mi jáde. Ọmọ ológo ní mi, gbé ògo mi jáde. Ó yá, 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 ògo sẹ́rẹ̀.
Ògo àwọn ọmọ rẹ kó jáde. Ògo ilé rẹ kó jáde. Ògo ìrìnàjò rẹ kó jáde. Gbogbo mi pamọ́ wọ́n lórúkọ Jésù. Àgbàgbà tó gbogbo pamọ́, ó yá ṣẹ́wọ́n lọ́wọ́, gbogbo mi jáde. Ó yá gbàdúrà kọ́lọ́kọ́ gbé ògo rẹ jáde. Ó yá, ó yá, Ọlọ́run gbé jáde, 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 Ọlọ́run gbé jáde. Ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan, mò ń rí ìlẹ̀kẹ̀ tó ń so mọ́ ẹ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni o, ilẹ̀kùn bí ayùn, ayùn wọn lò rí. Ohun tó ń so mọ́ ẹ lọ́wọ́ yẹn, kọ́ lọ́run kó bọ́ lọ́wọ́ ẹ dànù. Ẹ ó fẹ́ dàbí decoration. Ẹ wọ́n decorate ẹ, wọ́n decorate ẹ fún failure. Ọlọ́run bọ́ dànù sẹ́ẹ̀, ó bọ̀ ní ohun táyé so mọ́ mi lọ́wọ́ tí ò jẹ́ kí ọwọ́ mi torí. Ó dàbí ẹni tó dáa, ó dàbí nǹkan tó dáa. Mo ṣe ń wòye, ó dàbí nǹkan tó dáa. Gbogbo ohun tó ń bẹ lọ́wọ́ rẹ̀ olómú àṣetìbá ayé rẹ̀ láyé. Ọlọ́run bọ́ dànù sẹ́. Ọlọ́run ó bọ̀ nẹ̀, ó bọ̀ níṣẹ́, ó bọ̀ gbogbo àmì òkùnkùn. Àníṣe ohun táyé fi sí mi ní ọwọ́ ìṣẹ́ tí ò jẹ́ kí n gbáre mú láyé, tí ò jẹ́ kí ire kó bá ọwọ́ mi, tí ò jẹ́ kí ire kó dé ọwọ́ mi, tí ò jẹ́ kí n gbóhùn ńlá ṣe. Ó lè ṣoúnjó tó ń ṣe yẹn lọ o. Àbí tó o bá kí n rò ó, ó lè ṣohun tó ń ṣe yẹn lọ. Ó lè ju bí tó wà yẹn lọ. Má rọra rẹ pé o, àwọn kan ló ń débẹ̀, ìwọ náà lè débẹ̀, ó lè ju bẹ́ẹ̀ lọ. Ayé kan náà ni, èèyàn kan náà ni wọ́n. Bẹ́ẹ̀ ni Ọlọ́run kan náà ló ti ń ṣe gbogbo rẹ̀ fún wọn. Àbí Ọlọ́run ń ṣe ohun gbogbo, kò sí ẹni tó sì ní gbà bí kò ipò Ọlọ́run fífún ẹni tó ní fífún yẹn ló wà níwájú rẹ̀. Àníṣe ohun táyé so mọ́ mi lọ́wọ́ tí ò jẹ́ kí ire kó dé ọwọ́ mi o, tí ò jẹ́ kí ire kó wọlé wá, tí ò jẹ́ kí awọ́ mi kó gbáre mú, ó yá sẹ́ o. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ bọ́ dànù. Tán bá bọ́ ti Joseph ọmọ nínú dànù, tán bá aṣọ ìrínú kò nú ayé rẹ̀, ẹ bọ́ tèmi náà sọnù náà. Ó di dandan kí n wọ bí ìrọ̀rùn. Mo ní ibi ìrọ̀rùn wà. Mo ní ibi ìrọ̀rùn wà láyé, àbí tá a bá mọ̀ pé ibi ìrọ̀rùn wà, wọ́n pè ní ibi ìrọ̀rùn. Ìrọ̀rùn, lọ́wọ́ nú àkáǹtì ẹ̀, lọ́wọ́ ètò wà mẹ́ẹ̀. Gbogbo yẹn tí ń gbọ́ mi, ta nínú yín tẹ́ pé ohun tó jẹ́ $20,000 ó ṣe lójijì, ó sì lè tọwọ́ bọ̀ láì mìíràn pé $20,000, nǹkan kan ṣẹlẹ̀ lẹ́ni o, ó lè tọwọ́ bọ̀ $20,000 tó ọ̀pọ̀lọpọ̀ tó bá tọwọ́ bọ̀ yóò máa gbé ní kèkèkèkèkèkè, yóò máa gbé ní. Ta ló lè sọ pé òkè mo lè tọ́ ó kéré jù bọ̀kọ̀ sọ yẹn o pé $20,000 mo lè wọnú àkáǹtì lọ gbà, màá sì yọ jáde. Mi sọ pé 401(k) ẹ kó lọ gba 401(k) ẹ o, mi sọ pé kó lọ gba wọlé retirement kìíní yẹn o, tó wà ní àkáǹtì ẹ tó jókòó síbẹ̀, 20 tó bá ti wà mẹ́, tó bá fà á, gbogbo ẹ̀ tán nù. Gbàdúrà, ó sì ń ṣiṣẹ́ lòkáì màkàyà, ó sì rìnrìn àjò lẹ́gà dèdè brade sẹ́kẹ̀tẹ̀ tá a sì ní gbogbo, tá a ní Ọlọ́run tó ní gbogbo ẹ̀ lọ́wọ́. Ó yáyà ògbúdọ̀ jẹ́ mi láyé mọ́ wa. Mo wọn táyé so mọ́ ọwọ́ mi o, tí ò jẹ́ kí n gbáre mọ́, tí ò jẹ́ kí n débi ayọ̀ mi sẹ́, tí ò jẹ́ kí n débi gíga. Ó yá, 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 ó yá. Ọlọ́run bọ́ ègún àti ìpè sukùl lọ́wọ́ mi o. Ó yá, ó yá, mú mi wọ bí ìrọ̀rùn mi lọ. Àwọn ọ̀rọ̀ gbàdúrà orúkọ Jésù. Ò bá múra sí màkàìdà pàrọ̀bà, má jò sọ, má jò rẹ̀ wá mo kò brada mo mi lọ, mo mi lọ, mo lọ ibi ìrọ̀rùn mẹ́. Ó yá, ó yá, bọ́ ègún àti ó yá, bọ́ dànù, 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 bọ́ dànù. Ó yá, bọ́ dànù, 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 ó yá, bọ́ dànù. Mo yẹ kó bọ́ dànù ní orúkọ Jésù. Ohun tá.
So mọ́ ayé rẹ̀, wọ́n ta so mọ́ lọ́wọ́ ètò òfin wọnú rí ara ní orúkọ Jésù. Làpàtàyà màsọ́tẹ̀, agbára ṣe tí kò bàjẹ́ nù ayé rẹ̀. Ó yá, ó yá, ó yá, wọnú bí ìrọ̀rùn lọ. Ó yá, wọ̀ lọ, ó yá, wọ̀ lọ, ó yá, wọ̀ lọ, ó yá, wọ̀ lọ, ó yá, wọ̀ lọ. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Ọlọ́run, Olúwa tú mi nídè, Olúwa já mi nídè, Olúwa tú mi nídè, Olúwa já mi nídè lónìí. Ẹni táyé dé ayé rẹ̀, ayé mọ̀ dé o, àfi tó bá ń tara rẹ̀. Ayé mọ̀ ó mọ̀ dé, wọ́n dé dáadáa. Sátani o ṣe ohun tó bá lọ wọ Jóòbù, ohun tó ní ẹni tó ń jẹ́ lójú tó fi súnmọ́ Ọlọ́run. Ọjọ́ kan tá lè bá palẹ̀ rẹ̀ mọ́, tá lè bá tọ́ bá àlàáfíà yẹn lásán, ó tánu. Àníṣe Olúwa tú mi nídè, Olúwa já mi nídè. Gbogbo èdè òkùnkùn èyí tó di ayé mi, tó di ìrìn àjò mi o, ó yẹ sẹ́ Ọlọ́run lórúkọ Jésù, Olúwa fi ìsinmi fún ọkàn mi, ó pa ó ṣèlérí ìsinmi fún ayé rẹ. Àníṣe Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Olúwa tú mi nídè, Olúwa já mi nídè, gbogbo èdè mi lónìí já dànù. Oyè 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 oyè, ọmọ Ọlọ́run gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, màyàdàyàdà. Oyè gbàdúrà, Olúwa tú mi nídè, já mi nídè, já mi nídè, tú mi nídè, já mi nídè, tú mi nídè, já mi nídè, oyè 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 tú mi nídè, oyè já mi nídè. Makaya maali aya maali makaya maali kaliba sada. Oya oya oya, Olúwa tú mi nídè. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo rí àga kan, ṣùgbọ́n àga yẹn kò sí ẹnikẹ́ni bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àga ni. Mi rí ìjókòó bẹ́ẹ̀ pé dining table níwájú mi, mi rí dining table. Mi àga ni, table ni, àga kọ́, table, table, ṣùgbọ́n kò sí ìjókòó láàrin rẹ̀ nìka. Àga yẹn wà ń bẹ́ẹ̀, ìjọ table yẹn wà ń bẹ́ẹ̀, table yẹn wà ń bẹ́ẹ̀, ṣùgbọ́n kò sí ohunkóhun tó yíká, kò rẹ̀ sí nǹkan kan tó wà ń bẹ́ẹ̀. Ó sọ fún Ọlọ́run, ó ní òun tẹ tábìlì síwájú àwọn ọ̀tá rẹ̀. Àníṣe mú mi wọ bẹ́ẹ̀ lọ́sẹ̀, ibi ìtura mi sẹ́ tó o ti pèsè fún ayé mi, ibi ògo mi, ibi ìtura Jósẹ́fù òun ni pé yóò di ọ̀gá orílẹ̀-èdè. Ibi ìtura rẹ̀ ní kò ń ṣe ní bàbá rẹ̀. Ohun táwọn ẹ̀gbọ́n rẹ̀ ò mọ̀ ni pé wọ́n ń tì lọ bẹ̀ ni. Àníṣe òǹfọ̀rún kò fà mí lọ bẹ̀ lónìí. Yága kúta libradaya, ó dán kí n wọ bẹ̀ lọ́wọ́, ó di dansẹ́. Ìgbà wo ló fẹ́ débẹ̀? Ṣé ìgbà tó bá pẹ́ 70 tẹ́pẹ́ òtí ẹ̀ mọ́ bá ṣe ń tẹná mọ́tò mọ́ lè braguso, ó tẹ̀ lè gòkè. Ọ̀dọ́ ọ̀dọ́ bó o ṣe wà tí egungun rẹ̀ sì le, tó o sì lè jẹun kó bá họ lẹ́yìn lè káàlì bàbá sàtú bragada. Ìgbà yẹn lọ́gọ́ ògo yẹmi, ìgbà lọ́gọ́ yẹmi o. Masoto toliga masoto bragada masoto tolia mbasẹtẹlia. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí. Ọlọ́run mi, wá ràn mí. Bàbá Ọlọ́run mi, bàbá ẹlẹ́dàá mi, wá ràn mí. Bàbá Ọlọ́run mi, wá ràn mí. Ó yá wá ràn bàbá Ọlọ́run mi. Yẹ́ẹ̀! Màṣẹ̀tẹ̀lì bragada brada yẹn. Bàbá Ọlọ́run mi, wá ràn mí. Ó yá Ọlọ́run mi, wá ràn mí. Bàbá Ọlọ́run mi, ó yá Ọlọ́run mi, wá ràn mí. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ó gbàdúrà, àníṣe Olúwa dìde kó ràn mí lọ́wọ́.
Ìjókòó mi, tébùlì ayé mi tó o ti pèsè, táyé ò fẹ́ kí n débẹ̀, tí ò fẹ́ kí n rí ìtura láyé. Ọlọ́run jọ̀ọ́, mú mi wọ bẹ̀ lọ. Olúwa, mú mi wọ bẹ̀ lọ. Àní ibi ìtura sẹ́, ibi ìtura lórílẹ̀‐èdè, lórí ní àjò àníṣe. Ó yá, mú mi wọ bẹ̀ lọ, mú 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 wọ bẹ̀ lọ. Ó yá, mú wọ bẹ̀ lọ, ó yá, mú wọ bẹ̀ lọ, ó yá, mú wọ bẹ̀ lọ, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo lọ sórílẹ̀-èdè kan, mo lọ kí ọ̀rẹ́ mi lórílẹ̀-èdè kan. Ìgbà tó wá bá mi, ó wá tẹ̀lé mi. Bá a ṣe wá lọ, èmi ò kúkú mọ nǹkan kan. Ló bá rí ọlọ́pàá, ló bá bẹ̀ sá. Kí lélẹ̀? Mo ní kí ló dé? Ó ní, "No, no, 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 jẹ́ ká jókòó síbi kan, jẹ́ ká jókòó síbi kan." Mo ní kí ló ń ṣẹlẹ̀ ń bí? Kò ṣe pé ọ̀daràn ni o, ọ̀daràn kọ́, ṣùgbọ́n kò tí ì débi ìtura rẹ̀. Ṣùgbọ́n níjọ́ tí Ọlọ́run sì yanu kó kọjá, mo tó wá padà lọ. Àwa dùn àwọn ẹ̀kọ́ tó wà lọ́kàn. Ó ní kò sí nǹkan kan bíi, kò sí nǹkan kan lè ṣe. Ibi ìtura, ó wọ bí ìtura rẹ̀ lọ láyé nù. Ó sọ fún Ọlọ́run, àní bí ìrọ̀rùn mi sẹ́, ó ní dandan kí n wọ bẹ́ẹ̀ lọ. Ó ní dandan kí n wọ bẹ́ẹ̀ lọ. Tí ìbùkún Ọlọ́run bá wà, mo ṣe ń gbé fóònù tó fọwọ́ kan gbé, tó fọwọ́ kan hang rẹ̀ up, lórí pé kò sówó ni. Mi fẹ́ gbọ́ wọn, wàhálà wọn ti pọ̀. Tọ́lọ́run bá yà bùkún lù ọ́, tó yà lù ọ́, yàlú mọ́ yàlú mọ́, tó yà lù ayé rẹ̀, wọ́n á ń dàlábọ̀ sátàyà. Ẹ má jẹ́ ká ọmọ àìkánlá ọ̀pọ̀lọpọ̀ yóò máa lù ẹ̀yìn ọmọ yóò ìbínú, kò sówó ni lè ẹ gbogbo alẹ́ bá ń bẹ̀rẹ̀ àǹdàlàbọ̀ ọ̀pọ̀lọpọ̀ ń jà sí ẹ tún jọjà ìtọ́ àǹdàlà brata tẹ́gẹ̀dẹ̀lẹ̀ wa. Oya, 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 ó ti wà mí lájọ pé àti ẹ̀gbọ́ pa àgbọ́pọ̀ mo kó mbra kàtà yẹ màlúbra. Ó ti ṣiṣẹ́ látijọ́ yẹ ilẹ̀ òrà ilé òkọ́ lè tẹ́ lìgà ọkọ̀ òní ayi màkàí masáìdà. Ó yá, tẹ́bù tó tẹ̀síwájú mi o, ó yá, lórúkọ Jésù, Ọlọ́run ẹ mú mi lọ bẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà, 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 gbàdúrà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, kọ́lọ́run kó mú ọwọ́ bẹ̀ lọ. Ògo kó ṣẹlẹ̀, ẹwà kó fara. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, òòfà ọ̀run kó fàárẹ̀ mi wá. Táyé bá lọ gbẹtugbẹtu láti sọ̀rọ̀ tó sì rí bẹ́ẹ̀, ìwọ náà ló gbẹtugbẹtu Jésù. Ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Ó ní òdodo sáwọn ọ̀nà ó sì là. Ó ní orúkọ Jésù Kristi, ó ní kí gbogbo eékún kó wólẹ̀. Òǹfà ọ̀run o, ó yẹ fàárẹ̀ mi wá fún mi níbikíbi tó bá wà lọ́wọ́lọ́wọ́. Òǹfà ọ̀run o, ó yẹ fà á fún mi. Ẹ fà ayọ̀ mi wá, ẹ fà gbéga mi wá. Òǹfà ọ̀run o, ẹ fà ògo mi wá. Òǹfà ọ̀run o, ẹ fà ìbùkún mi wá. Wọ́n yà lórúkọ Jésù, wọ́n ní ká gbé wá ni. Ó yá, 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 ó yá. Lọ́sáìdà, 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 lọ́sáìdà. Ah, masáìdà kúrà bó tàyà. Ó yá, lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Òǹfà ọ̀run wa, ẹ fàrẹ̀ mi wá, ẹ fàrẹ̀ mi wá, ẹ fàyọ̀ mi wá, ẹ fà bùkún mi wá. Ọba lọ́rọ̀, gbàdúrà, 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 gbàdúrà. Sọfọlọ́rọ̀ kọ́lọ́run kò fà ọ̀run kò fà rẹ̀ wá, kò fà ìbùkún rẹ̀ wá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo agbára tó sọ pé mi ní ju bí mo ṣe wà lọ, èèyàn kan fẹ́ kó gbàdúrà o, pé bó ṣe forílẹ̀-èdè lọ, ibùdó bó ṣe rìnrìn àjò ò ní ju bẹ́ẹ̀ lọ. Gbogbo agbára tó ní pé mi ní ju bí mo ṣe wà lọ, bí mo ṣe wà rí lọ, gbogbo agbára tó ní pé mi ní ju bí mo ṣe forílẹ̀-èdè lọ, tó mo ṣe forílẹ̀-èdè mi lẹ̀ lọ, gbogbo ohun tá a sọ, gbogbo èdè tá a pè tó ní sẹ́ bí mo ṣe fi orílẹ̀-èdè mi lẹ̀, mi ní ju bẹ́ẹ̀ lọ. Gbogbo agbára tó ní pé ìrìn àjò mi ò ní mèso wá fún mi láyé. Àgbà o lè wà lórí ọ̀pọ̀lọpọ̀ lè wà lórí èdè Nàìjíríà ẹ o, ṣùgbọ́n gbàdúrà. Gbogbo agbára tó ní mi ní ju mo ṣe forílẹ̀-èdè mi lọ, gbogbo agbára tó ní mi ní ju bí mo ṣe fi lé bàbá mi lọ filẹ̀ lọ, gbogbo agbára tó ní mi ní ju bí mo ṣe fi lé ìyá mi lẹ̀ lọ, Wọ́n bá tó ní mi fi tó yìí ní ju bí mo ṣe fi orílẹ̀-èdè mi lẹ̀. Ó kú lórílẹ̀-èdè láti lọ ṣe rere ni. Ó rìnrìn àjò kó ṣe rere ni. Àbí ta ló wá ṣe rere lórílẹ̀ àjò? Mi ò kó wá ṣeré ṣeré. Ó wá sínú ayé láti wá ṣe rere ni. Yàdà kó láti wá ní ipa ni. Lombre gadiliba asi iliba olabo sakiliba. Gbogbo nǹkan, gbogbo agbára, gbogbo ètekéte, yàtà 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 ayi makali basaida. Oya, oya, Ọlọ́run àlà, oya ṣẹlẹ́gùn, oya ṣẹlẹ́gùn, oya ṣẹlẹ́gùn. Ó dà kí n ju bí mo ṣe wà lọ, ó dà kí n ju bí mo ṣe wà lọ ní orúkọ Jésù. Ó dà kí n ju ọ̀tá lọ, kí n ju ayé lọ, ó dà kí n ju àṣetì lọ. Ó yá, gbàdúrà sẹ́. Ó dà kó jù lọ, ó dà kó jù lọ nẹ, ó dà kí n jù lọ. Ọmọlọ́run, gbàdúrà, má jò sú ọ. Mo ní má jò sú ọ, gbàdúrà sẹ́. Ó dà lórúkọ Jésù kó ju ọ̀tá lọ, ó dà kó ju ayé lọ ní orúkọ Jésù. Mo wá gbà tó ní mi ju bó ṣe wà lọ ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, ìkẹyìn ayé mi, mi gbọ́dọ̀ tọrọ jẹ. Àníṣe mi gbọ́dọ̀ tọrọ jẹ, mi gbọ́dọ̀ tọrọ. Tábà ní gbogbo májẹ̀mú yìí ní orúkọ Jésù, Olúwa ṣẹlógun lónìí, bàjẹ́ nítorí tèmi. Mi gbọ́dọ̀ tọrọ jẹ láyé ní orúkọ Jésù. Mi gbọ́dọ̀ tọrọ jẹ, afúnni ni mí ní orúkọ Jésù. Mi gbọ́dọ̀ tọrọ jẹ, ẹni wájú ni mí, mi gbọ́dọ̀ dèrò ẹ̀yìn láyé. Ó dẹ̀ mo bá ìwọ ẹlẹ́dàá mi sọ lónìí ní orúkọ Jésù, mi gbọ́dọ̀ tọrọ jẹ, afúnni ni mí. Màkàlì asa yìí dàbà kó rẹ̀ bá ní orúkọ Jésù. Afúnni ni mí ní orúkọ Jésù, mi gbọ́dọ̀ tọrọ jẹ. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù. Leprotobragadaba motobregedegedegedega. Afúnni ni mí ní orúkọ Jésù, mi gbúdọ̀ tọrọ jẹ, mi gbúdọ̀ dòrò ẹ̀yà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà. Wàyàdà wáyé màáyé àkàlì àsáyà. Ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Afúnni ni mí. Mọ̀tò brigada, mọ̀tò bragada, mọ̀tò bragada, mọ̀tò bragada, mọ̀tò bragada, mọ̀tò bragada.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan wà nú àdúrà yìí, eré ló máa ń pè é. Ó máa ń ní pé ó máa ń sọ wallet rẹ nù lójúkorojú, ó máa ń sọnù náà bẹ́ẹ̀. Eré ló kọ̀ pé, ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó common tó ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà. Àràpọ̀ ń sọnù, àmọ́ tó sọ kíní inú. Bẹ́ẹ̀ ni kò yí ọ ní ò bá ti múra kó gbàdúrà dáadáa ká ló yí ọ bó ṣe ń sọnù. Ó yá o, ẹ̀yin ọ̀run ẹ̀yẹ lẹ wá rí eré mi ò gbúdọ̀ bọ́ sọnù mọ́. Eléyìí tó ti sọnù yẹn, eléyìí tó ti sọnù yẹn, ó yá, kọ́ Ọlọ́run kó lọ wárí fún ọ. Ibi tá bá kíbi tá bá fi sí, ọ̀run kó wárí sẹ́. Ibikíbi tá bá fi sí sẹ́, ọ̀run kó wárí. Ohun tó ti bọ́ sọnù lọ́wọ́ mi o, rẹ́kàlíbà sídà, ó yẹ lọ gbà wá, ó yẹ gbà ní, ó yẹ gbà fún mi ní, ó yẹ wárí o. Ọlọ́run wárí, èrè mi ò gbúdọ̀ bọ́ sọnù ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yẹ, ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Èrè mi ò gbúdọ̀ bọ́ sọnù. Ó yá, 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 ó yá. Èrè mi ò gbúdọ̀ bọ́ sọnù ní orúkọ Jésù. Kò gbúdọ̀ bọ́ sọnù mà, kò gbúdọ̀ bọ́ sọnù mà ní orúkọ Jésù. Ayọ̀ mi gbúdọ̀ bọ́ sọnù mà ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣe é ṣe àdúrà mi máa gbà o. A ṣe é ṣe àdúrà mi ti gbà.
A ṣe é ṣe àdúrà mi máa gbà o. A ṣe é ṣe àdúrà mi ti gbà. Ìbànújẹ́ ò sí fún mi. Àṣetì ò sí torí mo ní Jésù. Àṣeṣe àdúrà mi ti gbà. Ayẹ̀mí kalẹ̀ àdúrà mi ti gbà. Àṣeṣe Mi ti gbà. Àṣeṣe, àdúrà mi ti gbà. Ìbànújẹ́ ò ṣiṣẹ́ fún mi. Àṣetì ò sí torí mo ní Jésù. Àṣeṣe, àdúrà mi ti gbà.
Ó sọ fún Jésù, Ọlọ́run tó ń gbọ́ àdúrà sẹ́, ó dẹ́ kó gbọ́ tèmi. Má jẹ́ n wí lásán, má jẹ́ n wọ lásán, má jẹ́ n wí lásán, má jẹ́ n wọ lọ́sàn. Ó ní Ọlọ́run tó tóbi, tó ní gbogbo ìbùkún lọ́wọ́, tó sọ fún wọn pé ó ní owó ọrọ̀ ọwọ́ òun ló wà, tó sì jẹ́ ọmọ rẹ̀, tó sì ń jìyà, tó sọnù rẹ̀ pé ọmọ kìnìún, èmi ò ń sọmọ kìnìún o, àfi tó o bá mẹ́ni tó o jẹ́. Ọmọ Ọlọ́run ni mí, èyí tí Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀ fún mi, tó fi rà mí padà. Ó ní ọmọ kìnìún á máa ṣaláìní, ó ní bí a lù wọ́n pa. Ó ní ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ó ní kì yóò sí aláìní tí ó dára. Ó yá, ó yá, ó yá, ó yá, òwe ogun òru, ẹjọ́ ṣiṣẹ́ fún mi o. Ó yá, àdúrà mi kó gbà. Àkó àdúrà jẹ́ adé àdúrà lọ́wọ́. Orí ogun tí ń jẹ ayé mi ò tó fẹ́ ká àdúrà mi kó wá sí ìmúṣẹ. Ó ní kí n béèrè, mo béèrè. Ó ní kí n fọ̀rọ̀ mi lọ, mo fọ̀rọ̀ mi lọ. Ó ní kí n wá, mo wá. Ó yá, ó yá, ó yá, Ọlọ́run ọ̀run, ó yá, ṣe tèmi láṣẹ pé ní orúkọ Jésù yóò ṣiṣẹ́ fún mi nínú ọdún yìí. Ní ọdún yìí ò gbúdọ̀ bọ́ mi lọ́wọ́. Ó kù oṣù 2 kọ́dún yìí kó parí. Àníṣe o, mo fẹ́ rí ohun tọ́ka sí, mo fẹ́ rí ohun gbàmọ́, mo fẹ́ rí ohun dìmú, mo fẹ́ wọnú rẹ lọ, mo fẹ́ wọnú ayọ̀ mi lọ. Ìyanu kó ṣẹnu ayé mi, èbù kó ṣẹlẹ̀, ògo farahàn, ẹwà kó bú jáde. Ó yá, ó yá, ó yá, ìyanu kó ṣẹlẹ̀, kọ́lọ́run kó yà ọ́ lẹ́nu, kó Ọlọ́run yà mí lẹ́nu. Ó yá, yà mí lẹ́nu, yà mí lẹ́nu, yà mí lẹ́nu. Gbàdúrà kọ́lọ́run kó yà ọ́ lẹ́nu, àní kọ́lọ́run kó yà ọ́ lọ níbi àyè ńlá. Olúwa yà mí lẹ́nu. Ohun táyé sọ kò tọ́ sí mi, omi tí mo rò pé lè dé, ó yá, mú mi jù bẹ́ẹ̀ lọ. Ó yá, ó yá, ó yá, Olúwa yà mí lẹ́nu. Àdúrà mi jọ gbà, jọ gbàṣẹ. Mo máa lọ gbàdúrà, àdúrà mi jọ gbà, mo ní jọ gbàṣẹ. Ó yá, dìde o, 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 ó yá, dìde. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Eléyìí tí mo wí sẹ́, Olúwa jẹ́ kí n rí pasẹ̀ rẹ̀. Ohun tí mo sọ yìí, ìyanu rẹ̀ kó jáde. Mi ì bẹ́ ènìyàn sọ̀rọ̀, Ọlọ́run mo bá sọ̀rọ̀. Mi ì fọ̀rọ̀ mi lọ bàbá mi o. Ìwọ bàbá mi tí ń bẹ lọ́mú, fọ̀rọ̀ mi lọ. Ẹni tó tó ṣẹ́gun ayé mi sátọ̀ wá, ó dọ̀ kí n rí ìyanu. Orúkọ Olúwa lè sọ agbára ni. Ó ní olódò sáwọ́, mo sáwọ́ ní orúkọ rẹ. Àní lè tí mo gbà ládùú àṣẹ pé mo fẹ́ wọ bí ìrọ̀rùn lọ́láyè, pé ìrọ̀rùn kó wọnú ayé mi. Àwọn tó ń dára wọn gbórí méjì o, ẹni tó ń lówó, ẹni tó ń di ńlá, ẹni tó ń dáwọ́lé nǹkan tí ohun rẹ̀ dàgbà, orí méjì kan lọ́ní, orí kan lọ́ní. Ayi màkàí àṣàìdá ó dáná sẹ́. Ohun tí mo bá Ọlọ́run sọ, ó ń bà sùn tòótòtò líba máa sọ bragadaba. Ó yá, ó yá, kó ṣẹlẹ̀. Ohun tí mo bá ọ sọ, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ìyanu kó ṣẹlẹ̀. Òjò kì í rọ̀ ká má rí pàṣẹ rẹ̀. Ó dábàá sí tètè ní bàbá. Mú àdúrà lórúkọ Jésù Kristi. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè, bàbá Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi. Bàbá, ohun tí mo béèrè, ohun tí mo béèrè, bàbá Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi. Bàbá, mo béèrè owó ṣá, Jésù ṣe fún mi. Ọmọ ńkọ́ o, oní Jésù ṣe fún mi. Ilé ayọ̀ sẹ́, ohun tí mo béèrè, bàbá Jésù ṣe fún mi. Oní Jésù ṣe fún mi. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè, bàbá Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi.
Ṣí ọkàn rẹ payá. Ó lànà sórí òkun sẹ́, ó wó odi Jẹ́ríkò. Ó lànà sórí òkun, ó wó odi Jẹ́ríkò. Ó lànà sórí òkun, ó wó odi Jẹ́ríkò. Ó lànà sórí òkun, ó wó odi Jẹ́ríkò. Ẹnìkan wà níbí lọ́wọ́. Ó lànà sórí òkun. Ọlọ́run Jẹ́ríkò. Ọlọ́run á connect ẹ̀. Ó lànà sórí òkun, ó wó odi gbọ́ Jẹ́ríkò. Ó lànà sórí òkun. Mo ní ẹnìkan wà bí lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń gbọ́ mi. Ó lànà sórí òkun, ó wó odi Jẹ́ríkò. Ó lànà sórí òkun, ó wó odi Jẹ́ríkò. Ó lànà sórí òkun, ó wó odi Jẹ́ríkò. Ọlọ́run yóò connect ẹ. Àwọn ẹni tó ò lérò pé yóò wá bá ọ láyé, wọ́n ó wá, wọ́n ó wá. Ọlọ́run yóò connect ẹ. Ìkólẹ̀ tá a fi ń gbá ibi dànù ayé kàtàlì brosi kàríàbà. Ọlọ́run tẹ̀síwájú rẹ, ó di dandan ní àkókò títí láti kó ìdọ̀tí ayé rẹ kúrò. Bẹ́ẹ̀ ni o, ìyanu yóò sì ṣẹlẹ̀, ó sì mọ̀ pé òun ni Ọlọ́run, ó sì mọ̀ pé òun ni Ọlọ́run. Ìwọ gan ti rọra rẹ pín pé àníṣe tán bá ń pín, ìjẹ́ ó lè kàn mí? Ṣùgbọ́n torí pé ó wà nú àdúrà yìí lónìí, ó sì wo Ọlọ́run gẹ́gẹ́ bí olùdáǹdè rẹ, ìdáǹdè ó dé bá ayé rẹ. Ṣùgbọ́n kankan rí o, nígbà tí Ọlọ́run bá mú ọ lọ síbi ìlérí náà tó wọ bí ayọ̀ rẹ lọ, jẹ́ kí Ọlọ́run kó jẹ́ bí ìsádi rẹ, kó sì jẹ́ bí agbára fún ọ ní ìgbà gbogbo. Jẹ́ kí Ọlọ́run kó jẹ́ bí ìrànlọ́wọ́ fún ọ, torí pé yóò gbé ọ ga ju bí o ṣe lérò láyé. Ìtàn rẹ yí padà láti sísìn lọ, ògo Ọlọ́run yóò sì tàn ní ara rẹ. Mayata ira osakula paribasida maila ura osakali basaida ba undalebo sata andilebo kaliboro siteli gara. Láti sísìn lọ, ìlérí Ọlọ́run àti ẹwọ Ọlọ́run ó bújáde lórí ayé rẹ lónìí. Ó yá, kọjá lọ síbi eré rẹ. Jésù Kristi Olúwa wa, àmín. N fẹ́ kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe? Ibi ìrọ̀rùn wo ló fẹ́ wọ̀ lọ láyé? Ó yá, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbàdúrà àkókò rẹ láti sọ ohun tó fẹ́ fún Ọlọ́run. Má fàkókò ìṣe láti béèrè. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, mo fẹ́ rí o, mo fẹ́ rí ayọ̀ ńlá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́ fún ìyanu rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Òjò tí ń rọ̀ sínú ayé rẹ, ó yá, dúpẹ́ fún òjò náà. Òjò tura tí ń rọ̀ sórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, òjò tura tí ń rọ̀ sórí iṣẹ́ rẹ. Dúpẹ́ fún ìyàtọ̀ tó dé bá ayé rẹ o. Àǹdàràbò sàtàlìàbà, akanlẹ̀kùn rí, akanlẹ̀kùn rẹ fún eré. Ó yá, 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 ó yá. Mai makaira saira kura basaira ma ile ba ora basaira ba kore basaira ma ile ba ora ba kali basaira ba kore basaira ma ile ali ba ali basaira. Ẹnìkan wà nínú àdúrà yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ti ní kó kúrò, pé kó kúrò lórílẹ̀‐èdè tó wà. Wọ́n ní kó kúrò lórílẹ̀‐èdè tó wà yẹn. Ṣùgbọ́n gbọ́ ohun tó Olúwa àwọn ọmọ ogun wí. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti wà tí ẹ̀mí rẹ̀ wà, ó fi ìlérí fún ọ pé kò sóhunkóhun tí ó mì ọ́, tí ó mì ọ́ pẹ̀lú ìtìjú kúrò lórílẹ̀‐èdè yẹn. Ẹ o yóò fi ẹsẹ̀ rẹ múlẹ̀. Bẹ̀ẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jẹ́ kí ọpẹ́ rẹ kọ̀ pọ̀ ju ìbéèrè rẹ lọ, torí pé ohun tó béèrè yẹn gẹ́gẹ́ níwájú Ọlọ́run, Ọlọ́run alààyè ti ṣe. Làyà màúrà bàṣúdà ìrà àtàlíà
Lebrado soto bregadi tele prate. Ah, maside ke librado brado zikada. Bẹ́ẹ̀ sí dúpẹ́. Ọlọ́run ó máa ṣeun o. Ọlọ́run ó máa ṣeun o. Ọlọ́run ó máa ṣeun o. Àṣẹ ọ nínú mẹtẹ́lìà àdàbà. Ọlọ́run ó máa ṣeun o. Ọlọ́run ó máa ṣeun o. Ọlọ́run ó máa ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo ní kó rí bẹ́ẹ̀ fún ọ. Gbé omi náà sókè. Ọlọ́run, mo ya omi ìsímọ́ lórúkọ Jésù. Olúwa, ya omi ìsímọ́. Agbára àṣẹ Ọlọ́run kó wọnú omi lọ. Omi kó mú ìtúsílẹ̀ wá, kó mú ìdáǹdè wá. Gbogbo ẹni tó gbé sókè síwájú ìwọ Ọlọ́run lórúkọ Jésù, mo ní kó rí ìwòsàn ní orúkọ Jésù. Mo ní kó rí ìwòsàn. Mo ní kó rí ìmúláradá. Mo ní kó rí ìṣẹ́gun. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà. Mo lérò pé àwọn tó wà lórí Àkókò Ayọ̀mí app yẹn tàbí túnì, mo rò pé ẹ̀ ń gbọ́ mi. Tẹ́ bá ń gbọ́ mi, mo fẹ́ kẹ́ jẹ́ kí n mọ̀. Mi fẹ́ ìdí tí mi fi gbé nǹkan sí láti mọ̀ pé mẹ̀ ń gbọ́ mi, mi fẹ́ wà distracted. So mo fẹ́ mọ̀ bóyá ẹ máa ń gbọ́ mi. I'm trying to do it like whether you are hearing me. Ìwọ tó bá ń lo Àkókò Ayọ̀mí app, mo fẹ́ mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ mi. And tọ́lọ́ bá fún wa láǹfààní, I want to have a time. Mo fẹ́ ní àkókò láti gbàdúrà pẹ̀lú yín, láti wá ọjọ́ kan láti máa gbàdúrà yàtọ̀ sí lórí fóònù. Fún àwọn tó wà lórí app yẹn, I just find mo fẹ́ wá àkókò kájọ tí a lè wá sórí ibẹ̀ yẹn láti gbàdúrà. Ṣùgbọ́n fún àkókò náà, every Saturday of the month, every Saturday, every Saturday, gẹ́gẹ́ bí aago 9, gẹ́gẹ́ bí aago 9, a lè wá wọ́n dá lórí fóònù o tàbí lórí àwọn tó wà lórí Facebook. Wọ́n tó wà lórí Facebook yẹn, ẹ sọ fún àwọn èèyàn ni ó wà ń bẹ̀ láti sọ fún àwọn èèyàn ni. Jésù pè ọ́ láti polongo rẹ̀ ni, kò pè ọ́ kó kàn dúró, ó pè ọ́ láti polongo ni. So wọ́n tó wà ń bẹ̀, share it, tell others. Àdúà ní ń gbà, àdúà ní ń gbà. Kò ń ṣe àdúà lásán o. Àdúà pẹ̀lú tó gbàdúà tó ò ní gbàgbọ́, o kò wí lásán ni o. Àdúà pé mo ti bá Ọlọ́run sọ̀rọ̀, yóò sì gbọ́. Ohun tó ṣe pàtàkì nìyẹn. Pé kí n ṣàkókò tá a lò ó bá lo 5 hours tó ò ní gbàgbọ́ kankan bẹ́ẹ̀, tó ò ní gbàgbọ́ náà kan tó gbà, kò sí nǹkan kan o. Òun ẹni tí ò bá nígbàgbọ́, ó dàbẹ̀ ẹni tí ń bèèrè lásán ni o. Àdúrà àníṣe mo ti bá ẹni tó lè ṣe sọ̀rọ̀, mo sì fi yókù lẹ̀ fún, mo sì wí tèmi, òun yóò ṣe tiẹ̀. Mo sì ní ìgbàgbọ́ pé ẹni tó wí fún, tó ní gbogbo agbára lọ́wọ́, yóò ṣe tiẹ̀ ní ọdún yìí. Ìyanu ó ṣẹlẹ̀ nú ayé rẹ. Ògo Ọlọ́run yóò farahàn nú ayé rẹ. Ẹwọ Ọlọ́run yóò farahàn nú ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ fi àkókò yìí sọ fún wa pé ilé ìjọsìn wa ti kúrò ní 8653 Cherry Lane, Laurel, Maryland. A ti kúrò ní 8653 Cherry Lane, Laurel, Maryland. Ibi tá a wà ní ìsìn ní 3450 North Laurel Fort Meade, 3450 Laurel, Fort Meade, Maryland 20724, 20724. Ibi tá a ti ṣe ìjọsìn wa nísìnyẹn, so 200. Hallelujah. So mo ní ìdìrànlọ́wọ́, a ṣe kó lọ síbẹ̀ ni. So wọ́n tọ́lọ́run bá mí sí, I need the rug carpet, I need the àga tuntun. Ohun tọ́lọ́run bá fi sí fún ọlọ́kan láti ṣe, you can do it. Go on our website, ẹ lọ sí fcministry.org, fceministry.org, or Box 1059, Savage, Maryland, Box 1059, Savage, Maryland 20763, or o lè pè wọ́n bọ́ Ọlọ́run, mo fẹ́ sọ, 240-593-2570. Ọgbà ẹ̀ ń béèrè owó, bẹ́ẹ̀ ni Ọlọ́run ní ìdòwó. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ gbọ́ yẹn pé wọ́n bá ti jẹ́ bí owó ó ti o. Èmi náà mò ń tọ́ àti sá fún yẹn náà, ṣùgbọ́n kò sí bó ṣe lè sá fún ibi táwọn èèyàn ti lè níbùkún nìyẹn. Èmi ọ̀gá mo fẹ́ sá fún yẹn, ṣùgbọ́n bí èèyàn ṣe lè níbùkún nìyẹn. Kò sí Ọlọ́run kò fún un gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Èèyàn lè gbọ́ pé Ọlọ́run fẹ́ nǹkan kó detí sí pé Ọlọ́run fẹ́ kò èmi kọ́ mo fẹ́ lò fúnra mi o, fún ilé ìjọsìn láti mú ilé ẹwà
Ilé Ọlọ́run rẹ láti mú dáradára. Ó pa mí tẹ o ṣe church mi nìyẹn, that's not my church. O lè sọ bẹ́ẹ̀, kò sí, but it's church bàbá ẹ ní Ọlọ́run tó dọ̀ ọ́ ni. So you don't ignore it. So ẹ yẹ ká fi tọ́lọ́ bá fún ẹ. We need your help this hour. We need that your help to come to be a blessing to the work of God. We just a ṣe lọ síbẹ̀ ni, a ṣe lọ síbẹ̀ sílé ìjọsìn yẹn ni. So ibẹ̀ láti tukùn tó ṣe mo nà pé Ọlọ́run á ràn án lọ́wọ́. So wọ́n tọ́lọ́run bá fi sí lọ́kàn láti ṣe ohunkóhun, kò sí ohun tó pọ̀ jù láti fún Ọlọ́run, kò dẹ̀ sí ohun tó kéré jù, kò sí. Ibi ìbùkún níbi kò fún Ọlọ́run. Ohun tí mo wá gbà ládùúgbà fún ọ ni pé o lè má ní, ṣùgbọ́n mo gbàdúrà fún ọ. Ọlọ́run sọ pé he giveth seed to the sower. Òun gangan ló máa fún ọ lóhun tí ó fún kó wá mọ̀ yàtọ̀ nínú ohun tó ń jẹ, ohun tó o gbúdọ̀ jẹ, ohun tó yẹ kó o jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ńlọ́run á fún ohun tó yẹ kó fún yẹn, fẹ́ kó o gbìn ni. Ọ̀pọ̀lọpọ̀ àjẹmúra ni wọ́n jẹ gbogbo ẹ̀ papọ̀ ni. Mo wá gbàdúrà fún ọ, ohun tó láti fún Ọlọ́run lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó fi fún ọ láti sin lọ lórúkọ yàtọ̀ ọba kò rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ gbàdúrà fún ọ, mi ní kó mú jáde ṣàtọwọ́ bà kó tó bá lápò tọwọ́ bà kó náyà kàtàlẹ́bà ó sàkálẹ̀bà kálẹ̀bà ṣáìdà mo wọ́ọ̀rẹ́bà àrẹ tó bá ní báàgì tọwọ́ bọ báàgì yẹn màkálẹ̀bà ó rẹ̀bà sáìdà kó rẹ̀bà ṣáìdà ní orúkọ Jésù. Níwájú Ọlọ́run tó pè mí, mo rán dúró dúró síwájú rẹ̀ ní orúkọ Jésù. Ọba tó rán mi níṣẹ́ o, ó ní kí n wí, ó ní bá wí, ó ní ó fi ọ̀rọ̀ náà múlẹ̀. Gbogbo èèyàn kíyàn tó tọwọ́ bọ àpò rẹ̀ lónìí, látòní lórúkọ Jésù, ò ní ṣaláìní mọ́. Lẹ́tàlíà àǹdàrà ọ̀dá orí ò ní dá ọ àpò yẹn ní orúkọ Jésù. Ó ní kólòbó òyọ̀ fún rẹ̀ kì yóò ṣòfò, ó ní àpò yẹn fún kì yóò gbẹ ní orúkọ Jésù. Lídà káyì káyì wà sára. Mo pàṣẹ tí ẹ pé Ọlọ́run ló fún yàn ní ìbùkún láyé ní orúkọ Jésù. Mo pè ẹ̀yin áńgẹ́lì ọ̀run o, làyídàbà kúrọ̀bà sídàbà kápáwọ̀rọ̀bà sára, láti tọ́ bá yé àwọn èèyàn yìí. Ogun àìní o pé mi ní yíyá ní kàlíbà kó dópin nínú ayé rẹ lónìí. Ó yá, ó yá, ó yá, ó yẹ ìfòpin sí o ní orúkọ Jésù pé mi ní ní ndàlábàbò sátà wà ìrìbà kálíbà kálíbà sáìdà. Mo pa ní àṣẹ lónìí, Ọlọ́run tí ń bùkún ènìyàn ní orúkọ Jésù. Ọlọ́run mú un wọ dàbàlà yẹ ní orúkọ Jésù. Àndàlàbà ìbùkún Ọlọ́run kó wọnú ọ̀rẹ́ lọ, kó wọnú àpò rẹ lọ. Ní tó bá ti ń tọ́ bọ̀ àpò yẹn, tó bá ti ń lọ sí báńkì láti mú jáde ní orúkọ Jésù, àgbọn ìgbẹ́wò ìbùkún, àgbọn ìgbẹ́wò ìbùkún, àgbọn ìgbẹ́wò ní orúkọ Jésù. Ó yá, ó yá, kọ́lọ́run kó fún ọ lónìí. Ó yá, ó yá, kọ́lọ́run kó fún ọ lónìí. Ó yá, ó yá, kọ́lọ́run kó fún ọ lónìí. Mo ní ìgbàgbọ́ kan pé kò sí nǹkan tó lè béèrè tẹ́ni ò bá ní, kò sí nǹkan tí ó múlẹ̀. Ẹni tí ò bá ní kò lè múlẹ̀. Ohun téèyàn ní ló ń múlẹ̀ o. Ó wá jẹ́ kí Ọlọ́run kó bùkún ayé rẹ ni. Mo pa ní àṣẹ lónìí ní orúkọ Jésù, Ọlọ́run kó bùkún wa. Ó yá, gba ìbùkún wa. Ó yá, gba ìbùkún wa. Ó yá, gba ìbùkún wa. Gbogbo àmì kámi, ó yá, parẹ́, parẹ́, parẹ́. Ọwọ́ ìbùkún kọ́lọ́n kó dalẹ̀ rẹ̀. Òró ìbùkún kọ́lọ́n kó dalẹ̀ rẹ̀ ní orúkọ Jésù. Ó yá, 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 ó yá. A ṣí ilẹ̀kùn yàrá yìí làkàyè bá ṣáìdà ó makula prasaya. Ilẹ̀kùn yìí ṣí lèkìrì àdìdà. Ó yá, ó yá, ó yá, wọnú ilẹ̀kùn ìbùkún lọ. Ó yá, wọbẹ̀ lọ, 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 wọbẹ̀ lọ. Apọ̀ lórúkọ dà. Ó yá, ó yá, ó yá. Mo ní apá olórúkọ dà. Gbàbùkù, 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 gbàbùkù. Tó bá dá ọ lé ohunkóhun lálẹ́ láti ṣe lọ, ìbùkún Ọlọ́run kó balẹ̀, ìbùkún Ọlọ́run kó balẹ̀. Ìwọ tó bá ń jẹ gbèsè ìdá mẹ́wàá, ó yá, ṣíwọ́, má jẹ mọ́, má jẹ mọ́, má jẹ mọ́. Wà yìí bá káàlì bá sí bá kóòlì bá káàlì bá. Ó yá, ó yá, ó yá, ìbùkún Ọlọ́run kó balẹ̀ ọ. Àndàlàbọ̀ sàdà wà yìí bá káàlì bá sí dà, wà yìí bá káàlì bá sí dà. Láti lọ lórúkọ Jésù, mo pàṣẹ ìbùkún sínú ayé rẹ. Àṣẹ Ọlọ́run ní. Ó yá, lórúkọ Jésù, ayé rẹ kó wọnú ìbùkún lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ má bínú pé mo gbà àkókò wa o. Mo tẹ̀lé ẹ̀mí tí Ọlọ́run sọ fún, ohun tó Ọlọ́run sọ fún mi ni o. Mo mọ̀ pé lótìtọ́ èyí ò yẹ kó jẹ́ 3 hours ni, ṣùgbọ́n ẹ má bínú nínú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. What's this? Eré ti pẹ́ jù náà. Hallelujah. Kò pẹ́ jù, kò sákòókò tí èèyàn lò níwájú Ọlọ́run tó lè súnyàn. Ẹ̀ka bá lo gbogbo àkókò ẹ̀ níwájú ẹ̀.
Tó o bá jáde níwájú rẹ̀, tó o dó síwájú Ọlọ́run, ó dọ̀ kó wá jáde síta, ó dọ̀ kí ògo yẹn kó bú jáde.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run,
ìdàpọ̀ tiẹ̀ mọ́, ohun tó gbà lónìí kò ní bọ́ sọnù. Ó yá, ó yá, ó yá, ibi tó bá ti fẹsẹ̀ tẹ̀, ọ̀nà ńlá o, ọ̀nà ńlá o, ọ̀nà ńlá o, ọ̀nà ńlá fún ayé rẹ. Lọ sínú ìbùkún rẹ, lọ síbi ayọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.